Ìyá rẹ̀ wò nígbàkigbà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ó lọ lóyìn.
الحمد لله رب العالمين، وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين، سيد الأولين والآخرين، محمد بن عبد الله، وعلى آله وصحبه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته. Kíra wa kú dédé àsìkò yìí. A kàn mú ọ̀rọ̀ kékeré kan la pàdé lórí ẹ̀rọ ayélujára ní tí ó máa pàkíyèsí gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí lórí pé ṣé bí Ìsìláàmù ṣe ń lọ nílẹ̀ Yorùbá náà, ṣé bá nàbì ṣe fi lọ́lẹ́nu.
Ní mo fi sọ fún ọ.
Ẹ̀sìn má jẹ́ àgbàgbé pé Ìsìláàmù ti já mọ̀ pé kò sí yàtọ̀ láàrin pé ẹnìkan jẹ́ Lárúbáwá àbẹ́nìkan jẹ́ Yorùbá, ẹnìkan jẹ́ aráàlú kinní kan, bí èsì pé ní ìpayọ Ọlọ́run òun náà ní tọ́ba dẹ́dàá tó fi fẹ́ bóńkálùkù lò déédéé ní táwa ń sọ táwọn fà mọ́ra lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ bá dé iwájú Ọlọ́run lálùkìyámà, táyé pọ́ ọmọ Lárúbáwá náà ni ò gbérun débẹ̀, kò sóríire nìyẹn. Táyé pọ́ ọmọ Lárúbáwá ni ò gbààwẹ̀ débẹ̀, kò sóríire nìyẹn. Táyé pọ́ ọmọ Lárúbáwá ni ò rí ṣe bá nàbì ṣe ṣe, kò sóríire nìyẹn. Torí pé ntọ́lọ́n sọ fún wa náà ní wípé inna akramakum indallahi atqakum, ẹni tí ó máa jẹ́ alápọ̀nlé jùlọ lọ́dọ̀ èmi Ọlọ́run, atqakum, àwọn tí ìpayọ Ọlọ́run wọn tún lékún sí jùlọ náà ni. So tí ń túmọ̀ sí pé ibi tá a ti máa jura wa lọ, ibi tá a ti máa jura wa lọ, òun náà níbi kíni o, òun náà níbi ìpayọ Ọlọ́run. So ìwà ní jẹ́ kó gùn púpọ̀ torí mi gan ni mo ní àkíkọ̀ kan lónìí insha Allah ta'ala, tó ṣe yí pé ibẹ̀ lọ́ba adẹ́dọ̀ kádàrá kí àwa náà wà. So ó yẹ kí n gbé fídíò wọn wá bí mo ṣe máa ń gbé wá kí n máa sọ lórí ẹ̀ ni, àmọ́ fídíò yẹn gan ó wà irritating. So voice tí máa máa play gan á kàn jọ gbábẹ́ náà ni. So kì í wá ṣe pé fún àǹfààní ẹni tí ń sọ̀rọ̀ nù fídíò gangan o, kì í ṣe fáǹfààní tiwọn o, bí èsè fáǹfààní pé ká lè bá a mọ̀ wípé àwọn bàbá àtàná tí wọ́n ronú kan kí wọ́n gbé nǹkan yìí lélẹ̀, kí gangan ni mission wọn. So torí pé nínú fídíò ẹ̀yọ kan péré náà màá kàn play, àmọ́ àwọn fídíò míì tún ń bẹ bí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe yẹn lọ ni tí wọ́n dìídì sọ jáde ń bẹ̀, wọ́n sọ mission wọn láwọn arábìtà ó dì í. Àwọn bàbá àtàná yẹn ti ṣiṣẹ́ tí wọ́n ti lọ, wọ́n dẹ̀ ro dáadáa, ká sọ bẹ́ẹ̀ àsìnbẹ̀ngbà náà, ká sọ pé wọ́n ro dáadáa ni wọ́n fi dálẹ̀ wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfà, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ imam, tó ipẹ́ yìí ló yẹ kẹ́ ẹ máa túlù ṣe, tó àwùjọ ṣe, tún environment tẹ́ wà, society tẹ́ ẹ belong sí, kẹ́ ẹ máa tún ṣe, káráyé ọmọ sórí látara yín. Ta'muruna bil ma'rufi wa tanhauna 'anil munkar, tọ́lọ́ ní kuntum khayra ummatin ukhrijat linnas ta'muruna bil ma'rufi wa tanhauna 'anil munkar. Tá bá sọ pé nítorí ẹ̀ náà làwọn bàbá yìí fi jókòó tí wọ́n wò pé ẹ wá kí wọ́n lè bá àmọ́ pàwọn náà jámọ́ nǹkan kan nínú ìlú, kí ni ká ṣe? Ẹja kóra wa jọ. Àwọn bàbá yìí dẹ́ accomplish mission wọn, Ọlọ́run bá san wọ́n lẹ́san rẹ̀. Kí ló fà tá a fi sọ bẹ́ẹ̀? Ọlọ́run sọ nu Suratul Baqara, Ọlọ́run ní tilka ummatun qad khalat, ìjọ kan làwọn èyí tí wọ́n ti lọ, tẹ́ bá fẹ́ máa béèrè ń pa wọn, qad khalat, tí wọ́n ti lọ tí wọn náà nìyẹn. Laha ma kasabat, gbogbo tí wọ́n ṣe pẹ̀lú Ọlọ́run, bímọ wọ́n ṣe mọ tó ń gbà náà, tí wọ́n ṣe fi hanra wọn, tí wọ́n ṣe wàhálà lórí mímọ̀, tí wọ́n ṣe wàhálà lórí àwọn ọmọ mùsùlùmí, tí wọ́n gbé Islam wọlé Yorùbá, táwọn mùsùlùmí àwọn èèyàn ń gbà náà tẹ́wọ́ gbà bágbára wọn ṣe mọ́, láàfin gbọ́dọ̀ fẹ́nu àbùkù kan wọ́n kí mọ̀ kí wọ́n tó yé wọn gbà náà. Ẹwà dúró ìlú tí wọ́n travel lọ kí wọ́n tó ní tíra Ibn Kathir ń gbà náà. Nínú àwọn àtàn táwa bá Ibn Kathir eléèpo bíi yẹ́lò báyìí, yẹ́lò bíi red báyìí ni wọ́n lọ Kánò, wọ́n ṣe wàhálà. Nígbà wọn bá tún dé, ó lè jẹ́ nìkan náà lọ́kọ̀ tó mọ̀ wọn, kálukú ọmọ wárí lọ sọ́dọ̀ rẹ̀, wọ́n lọ máa kọ́ ẹni tó kọ́ náà tún lọ ìlú míì. Bó ṣe di pé wọ́n ń tàn káàkiri nìyẹn. Tọ́lọ́mbá wa ní káwùjọ máa tẹ̀síwájú, tó ṣe pé ní ìmọ̀ lónìí, inú yàrá rẹ̀ tó bá jókòó sí, ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ ń bẹ. Bàbá ti ní fóònù lọ́wọ́ tó ní dátà ní iṣẹ́, ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ ń bẹ.
Kódà láì lọ́ọ̀bì kankan, ó lè há odidi àwọn mùtún oríṣiríṣi. Sahih Bukhari ó lè há tán tó bá ní èmù pọ̀ fẹ́ ha tó mọ̀ gbọ́ lójoojúmọ́. Àwọn èèyàn há odidi alukur'an, odidi alukur'an táwọn tàná lójú ayé ànábì sallallahu alaihi wasallam, tí ó gbé tí wọ́n bá gba àyà kan, méjì, mẹ́ta, wọn ní tí ìlọ gbà mí lọ́dọ̀ ànábì àfìgbà tí wọ́n bá tó fi ṣiṣẹ́ ṣe. Wọ́n ṣe wàhálà, ìgbà tí wọ́n bá tó rí ìmọ̀ náà fi ṣiṣẹ́ ṣe, wọ́n lọ gbà mí lọ́dọ̀ ànábì. Odidi alukur'an yẹn, kọlọ̀mbá ni yọ́nú sáwọn sàhábà, wọ́n ń gbà lọ́dọ̀ ànábì lánàá pẹ̀lú ìtumọ̀ rẹ̀. Wọ́n ṣe wàhálà lórí àwọn náà fún káàkiri. Ànábì ó lè ó yá, ìwọ jáde, ìwọ jáde, ìwọ jáde. Odidi alukur'an láàrin oṣù kan, láàrin oṣù 6, láàrin ọdún kan, àti rínú àwọn tí wọ́n ha, àwọn míì ha direct látòrí tí wọ́n máa gbọ́ láti ẹnu àwọn bóyá bí àwọn Shuraim, afáwọn àgbà ìlìmáàmù Shuraim alayhi rahmatullah, afáwọn Hudayfi, afáwọn Khusari àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú èmi tí mo ń sọ̀rọ̀ yìí gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn àyà tí mo hánú alukur'an, mo ha direct láti ẹnu àfáwọn àgbà Imam Abdulrahman Hudayfi. So ló jẹ́ pé ní láti kéékèèké ni wọ́n ti máa ń play késẹ̀tì wọn sáwa ní etí. Ibẹ̀ náà láti mú wọn lò láti há àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn súwàr nínú alukur'an, kó tó di kọ́ lọ́wọ́ wá kádàrá pé mo tún lọ kírun lẹ́yìn wọn náà nínú alharamul madani, Alhamdulillah, tí mo kí lẹ́yìn wọn direct báyìí pé ah, bàbá tí mo ń gbọ́ láti kéékèèké ni, ọlọ́mọba ni yá fi gbogbo wọn. Àlùmọ̀ Ànábì sallallahu alaihi wasallam ní tí mo wá fẹ́ lò ní pé lánàá ohun tí wọ́n ń ṣe wàhálà tó epo níyejú àwọn tí Kùránì dúró sára wọn lánàá táwọn bàbá yìí ń pèpè sí yìí, lónìí ẹwà dúró àwọn tí Kùránì ń bẹ lára wọn àmọ́ kò wúlò mọ́. Ńlá fi gbọ́dọ̀ pàtàkì iṣẹ́ àwọn tàná lọ́dọ̀ àwọn tí wọ́n ṣe é. Kódà àwọn mistake kan bẹ táwọn ọ̀dọ́ tòní ń kó sí, wọn ò ní iṣẹ́ àwọn àgbàlagbà la gbé dání. Èmi ò gbéṣẹ́ àwọn àgbàlagbà dání o, mo gbéṣẹ́ Ọlọ́run àti tànẹ́bí rẹ̀ dání. Torí ibi tẹ́ ẹ ti ní pọ́blẹ́mù nìyẹn, iṣẹ́ àwọn àgbàlagbà la gbé dání, iṣẹ́ àwọn àgbàlagbà la gbé dání. Àtàgbàlagbà tó ṣe pé nígbà tó lo ìṣẹ̀mí ayé rẹ̀ kò róríire kankan ṣe fún Islam, kò róríire kankan ṣe fáwùjọ àwọn mùsùlùmí, bí à ń fúnra wa nẹ́kàlí, bí à ń fúnra wa ń kúndí ló fi Islam rẹ̀ ṣe, tó ipá àwọn àgbàlagbà míì ń bẹ wọn ò lè bá dáadáa pàdé wájú Ọlọ́run. Ṣẹ́yẹ́ kàn máa fọ́ ara yín lórí àwọn ọmọ yọmọ wé láwà ní ẹ̀mọ lẹ́ǹjẹ khalifa ẹ̀ ń jẹ àléégbà nǹkan káàkiri inú ara iṣẹ́ àwọn àgbàlagbà. Ọlọ́run ọláwọn àgbàlagbà tá a gbaṣẹ́ fún, àwọn àgbàlagbà tá a ń jíṣẹ́ wọn, àwọn àgbàlagbà ó lẹ́ ń jíṣẹ́ wọn? Iṣẹ́ Ọlọ́run ni wọ́n ní kẹjẹ́ àti iṣẹ́ Ànábì sallallahu alaihi wasallam. Láwọn afáà súnà fi dé lónìí pé ń tẹ́sọ fáwọn èèyàn ní qala Allah qala rasuluhu, kéṣe qala Sheikh. Ẹ ti bà nǹkan jẹ́ jìnnà, ẹ ti bà nǹkan jẹ́. Ibi mo ti wá lọ kí má bàyà káàkiri pé àwọn àgbàlagbà tànáà, Ọlọ́run ti wá fèsì wọn kalẹ̀ fún wa pé laha ma kasabat, gbogbo tí wọn bá rí wọn ṣe ń gbà náà, wọ́n ti ṣe tí wọ́n ti lọ. Wa an laysa lil insani illa ma sa'a. Ọ̀rọ̀ wọn kan wá káná tí wọn kásàdúrà fún wọn, á tọrọ ọ̀kẹ́ látọ̀dọ̀ Ọlọ́run fún wọn ní kí ẹ ká sọ pé wọ́n ti wà nù kẹ́gan already. Ìmí ń bẹ́ẹ̀ nu wọn tó fi la ilaha illallah, ìmí ń bẹ́ẹ̀ nu wọn tó fi àìmọ̀kan sàwọn nkẹ́kẹ́, ìmí ń bẹ́ tó fi ìmọ̀ ṣe pẹ̀lú sẹ́rí mi, ìmí ń ṣe tiẹ̀ pẹ̀lú pé àwa la wà ń bẹ̀, àwa lẹnu wa tọrọ, àwa la nímọ̀ lọ́pọ̀lọpọ̀ fi ṣe. Àmọ́ ọ̀rọ̀ kan bẹ, laysa kullu ma yu'rafu yuqal, kéṣe gbogbo tó bá hàn síyàn ní ọmọ sọ la fi máa pé ọ̀rọ̀ sọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà tànátẹ̀ sọ wọ́n bà nǹkan jẹ́. Oògùn lẹ́lòmíì fi lólẹ̀ Yorùbá lánàá tó fi já àfáà rẹ̀, oògùn náà fi lò. Ẹ̀ńtẹ́ bá ní wọ́n jọ ń dùn máàmù wọn apá ẹlòmíì dànù. Ẹ̀ńtẹ́ bá ní kò gbọdọ̀ ṣáájú kírun wọn ní kò ní dà ilà. Ńgbọ́ Ọlọ́run sì ti kádàrá ẹpẹ́ nínú òní dà ilà lóòótọ́. Àwọn sọ bẹ́ẹ̀, wọ́n sì lọ ṣiṣẹ́ tọ́nu ilé, wọ́n pa àwọn èèyàn sálì kíámà. Àmọ́ ńgbà táwa dé agbọ́yé bẹ́ẹ̀ pé law sabara al-qatil lamata al-maqtul, tẹ́ni tó pààyàn tọ́lọ́ ń lòun sábà bíi pòun ló pààyàn, tó bá lè ṣe sùúrù díẹ̀ ni, àsìkò tẹ́ni tó kú ń kú náà ni ó kú. Ẹ̀yin tẹ́ ẹ sa nǹkan síyàn tó fi kú, ẹ̀yin tẹ́ ẹ sa nǹkan síyàn tí ò fi rí bá ti ṣe mọ́, ẹ̀yin tẹ́ ẹ sa nǹkan síyàn tọ́rọ̀ rẹ̀ fi dàrú, ẹ̀yin lẹ́ẹ̀ ní sórí eré. Ọ̀pọ̀lọpọ̀ nú ilé wọn, ẹ lọ ọ̀pọ̀lọpọ̀ nú ilé àwọn bá ń sọ yìí náà, wọn ò gúnlẹ̀ rè. Àwọn míì ń bẹ tínú ilé wọn dúró, àmọ́ tí wọn ọ̀rẹ́ ní eré mọ́ darí inú ilé yẹn, tó ipò lórí ibú ọmọ náà ní darí ibẹ̀. Àwọn míì sì ní bí wọ́n ṣe kú tọ́ báyìí nílé wọn dahoro pẹ̀lú wọn. Sáfìr bí qalbika bayna al-wara litabsura athara man qad zalam. Ọ̀pọ̀lọpọ̀ àwọn afáà nílẹ̀ Yorùbá, kí lè wá mọ́ bàjẹ́, kí lè wá mọ́ bàjẹ́ ni wọ́n ń dùn wọn òdù kẹ́sìn ọmọ bàjẹ́, kí lè wá mọ́ bàjẹ́ ni wọ́n ń dùn wọn òdù kẹ́sìn ọlọ́mọ bàjẹ́. Tẹ bá délé tí wọ́n máa ń sọ bàjẹ́, yóò ní à tí n bá ní kí n sọ̀rọ̀ lé lórí, wọ́n lè fẹ́ máa bú ilé dádì mi. Tẹ bá tó délé náà pé ẹ̀yin tẹ́ wà ń lu ẹ sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ ń lọ, àwọn ilé ń bẹ̀sìn jẹ́, àwọn lè ní à tí n bá fi lè dá sí lóòótọ́ irọ́ lọmọ yìí ń pa. Gbàtọ́rọ̀ Jákmẹ́lì fi ń lọ, àmọ́ àwọn kan tá à ń pè nílọrin pé ẹ dákun, ẹ bá wa dá sáwọn ọ̀rọ̀ yìí, ẹ̀yin náà mọ̀ pé irọ́ ni Jákmẹ́lì ń pa. Tá A bá fi lè sọ, yóò dá sí ilé wa, ilé wa sì tóbi ńlọrin, ilé wa sì ṣe kinní kan ńlọrin. Ilé ló ń kálukú ń jogún rẹ̀, kì í sọ̀rọ̀ ẹ̀sìn lẹ́ ń jogún ẹ̀. Wọ́n sì ní al-ulama warathatul anbiya, àwọn àfáà ni wọ́n jogún àwọn ànábì Ọlọ́run. Iṣẹ́ àwọn ànábì Ọlọ́run là ń jogún ẹ̀, iṣẹ́ àwọn ànábì Ọlọ́run ló yẹ ká máa píìtì. Walaqad ba'athna fi kulli ummatin rasula àní ibudullaha wajtanibu at-taghut. Ẹ dákun, gbẹ̀yìn àfáà súnà, ẹ̀sìn mi ẹ̀ ń jà, ẹ̀sìn mi ẹ̀ ń bára yín jà, ẹ padà. Àwọn kìíní balẹ̀ Yorùbá jẹ́ ni wọ́n ba nǹkan jẹ́, wọn ò tún nǹkan kan sí mbẹ̀. Mission wọn ni bí wọ́n ṣe máa rí nǹkan gbà lọ́dọ̀ ìjọba. Tọ́lá gbọ́ lẹ́nu bóyá àfáàdọ̀ hákì àbí nǹkan ló sọ, àbí kó sì jẹ́ mufti rábítà àtàná. So ẹ wá já gbọ́, ẹ dákun, ẹ já farabalẹ̀ ká gbọ́ fídíò yìí díẹ̀. Ìfẹ́ ṣàbòsí wọn ló jẹ́ kí n fẹ́ gbé fídíò yìí wá. Nǹkan máa play rẹ̀ díẹ̀ díẹ̀, sì máa rí àwọn irọ́ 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 olórí ibú, irọ́ òfò tẹ́ ń pa káàkiri. In tó dùn mí jù tó jẹ́ fẹ́ sọ̀rọ̀ yìí, tó dùn mí jù, ó ní pé Central Mosque Ọjà Aba ni wọ́n ti wá sọ̀rọ̀ yìí. Central Mosque Ọjà Aba nìbàdàn, níbi tó yẹ pé àwọn àtàná tí wọ́n bá fẹ́ wọbẹ̀, etí ọba ti ní mímọ̀ yóò mọ gbọ̀n jìnnìjìnnì ni. Central Mosque Ọjà Aba tó yẹ pé tọ́rọ̀ ọmọ bá ṣẹlẹ̀, òǹkàlùkù ọmọ kọ ìmọ̀ tí yóò lọ́mọ lẹ́ẹ̀mọ́ bẹ́ẹ̀. Ọwọ́ adìntẹ́ ń gba àwọn olódo láyè ká máa wọlé, ká máa sọ̀rọ̀ nítorí ìfẹ́, nítorí ìfẹ́ ẹnìkan, nítorí ìfẹ́ ẹnìkan. Ẹ̀wọ̀n bẹ́ẹ̀ ṣe ń dojú ẹ̀sìn délẹ̀. Ẹ má jẹun parọ́, ń dákọ ẹnìkan, òṣàzù wa Ọlánrewájú, ìdúró tẹ dúró lẹ́yìn mufti rábítà àtàná tẹ́ mérí gbígbà pé nǹkan gidi ní sọ, ọba ni lójú jẹ́ o, ọba ni lẹ́mìí jẹ́ o, kò yẹ kó jẹ́yìn o. Àtàbá sì ń sọ̀rọ̀ mímọ̀ lóòótọ́ wẹ́ẹ́, ó lè rí bẹ́ẹ̀ náà torí pọ́ ọmọ Ìlọrin ní ẹ̀kan ń gbé Ìbàdàn ni, àmọ́ ìní sọ jù bá ń lọ. So ẹ lè ṣe jù bá náà lọ torí ẹ̀ nífẹ̀ẹ́ kí wọ́n lìsì ọkọ̀ yín sínú àwọn tí wọ́n ń bá bàbá jà. Bàbá ìmáàmù Ìbàdàn, bàbá tèmi ni wọ́n, àwọn náà wọ́n ṣẹ́kù fún mi ní bàbá bàbá. Bàbá ìmáàmù Ìbàdàn onímọ̀ ni wọ́n, àmọ́ bọ́lọ̀ bá ṣe ní kí nǹkan orí náà ni ó rí ọfà tó fi jẹ́ pé ìsúbìrú wà rọ́ọ̀bì tún ni bàbá máa ń kà sí wa létí pé ẹwọ ẹsà máa ṣe, ẹsà máa ṣe jẹ́jẹ́, ìsúbìrú wà rọ́ọ̀bì tú wattaqullaha. Bàbá, ọ̀rọ̀ ti kọjá bá àwọn tí wọ́n ń fi owó tù yín lójú yìí, àwọn tí wọ́n fọ̀rọ̀ tútù tù yín lójú, tí wọ́n ṣe mùjámálà yìí. Kódà wọ́n tún kí yín lórí ìjókòó, wọ́n ṣe ta'kidul madihi bima yushbihu dam. Àmẹ́lẹ́yìn ọ̀kan wa, ẹ̀yin lẹ́jọ́ nira yín, ẹjọ́ pàdé ọlọ́njọ́ kan. Tòótọ́ ẹ pé lóòótọ́ iṣẹ́ àwọn ànábì Ọlọ́run náà nu, ẹjọ́ pàdé ọlọ́njọ́ kan. Àmọ́ Ìbàdàn níbí o, Ìbàdàn lẹ́sìn kọ́ ilé rábítà sí. Ń béèrè béèrè kẹ́ńgbà tí máa fẹ́ parí ọ̀rọ̀ yìí pé látìgbà táwọn bàbá tàná yẹn ti lọ, èmi ò ní tọ́ bọ́ sẹ́ táwọn bàbá tàná yẹn ṣe, ọ̀rọ̀ wọn ọ̀kàn mí. Ọlọ́run ní laha ma kasabat wa lakum ma kasabtum wala tusaluna amma kanu ya'malun. Dédé pé ìtẹ́yìn bá ṣe àní bí wọ́n, ìtàwọn náà bá ṣe àní bí yín, torí pé ẹ̀jọ́ ṣiṣẹ́ bára yín, wọ́n ti lọ náà nù, àwa náà ń ṣe tiwa lọ́wọ́ náà nù. Ìtẹ́mi ọ lọ gbé pàdé Ọlọ́run lèmi ń sọ yìí, ìtọ́ bá wù ọ́ náà tó fẹ́ lọ gbé pàdé Ọlọ́run ní ọ̀rán. Ẹ wá bá mi bèèrè nígbà táwọn bàbá yìí ti gbà lórí àga rábítà tí wọ́n ń pariwo yìí, ẹ sọ àǹfààní ẹyọ kan tí ẹ ṣe fúnlẹ̀ Yorùbá. Ẹ dákun, àwọn tí wọ́n bá ní gébìrì, ẹ bá ní gáàrin question yẹ bá ní bí wọ́n. Àwọn rábítà ilẹ̀ Yorùbá tí wọ́n yan mufti ní bíi 6 months ago, before kan tó nominate mufti as mufti, kí ni wọ́n dá lára ilẹ̀ Yorùbá? Ẹ sọ àǹfààní ẹyọ kan, àǹfààní méjì, àǹfààní mẹ́ta, ẹ bá ní list ẹ̀ kalẹ̀ táwọn rábítà yìí ṣe. Mọ́sáàsì nísà ń bẹ́ńbẹ́, ààrí wọn kí wọ́n dìde lọ́bẹ̀, wọn ò rí nǹkan kan ṣe sí mọ́sáàsì nísà. Ìlú Ògbómọ̀ṣọ́, ìgbà tó tún di pé lù ń gbóná, tá a ti rò pé àwọn àgbààgbà tó rí wọn pé ó dìde tí wọ́n lọ tó wọ́n bàjẹ́ sí ni. Ẹ̀sùn nǹkan ẹyọ kan tí wọ́n dá sí tó yanjú. Ọlọ́run á ní káṣírí wọn máa tú ọ̀rọ̀ yìí ní ìsìn. Bí ìjẹta ni wọ́n release fídíò yẹn, àmọ́ fídíò tí mo fẹ́ play yìí, 11 days ago ó ní ẹ máa lọ sórí YouTube, yóò rí ń bẹ̀. 11 days ago èmi ṣẹ̀ṣẹ̀ wá ń bá a pàdé. Mo ní à àwọn eléyìí jẹ́ ṣé ń tẹ́ la ilaha illallah, kí wọ́n fi yẹn jóye mufti láti 6 months ago, kó wá lóun wá fún ọ lábọ̀ iṣẹ́ tóun ṣe ní 6 months ago lódìdí Ìbàdàn. Ìbàdàn wá kéré nú ayé lódìdí ìlú mà ojú gbà méjì fún gbẹ̀yìn tẹ́ jókòó nu Central Mosque, tẹ́ dìde jáde pé ta ló fẹ́ sọ̀rọ̀. Wọ́n ní mufti táwọn yàn látàgége ni, ṣé mọ̀ ń bẹ lára eléyìí? Ẹ dákun, ẹ dìde. Ṣé torí àwọn fọ́tò tí wọ́n fi ń tù yín lójú, tí wọ́n ní lọ́ wọn lọ yẹ oṣù wò? Èmi náà rí fọ́tò náà tí wọ́n gàdí bí ìdí wọn, ọ̀rẹ́ ni sán wọn ní àbáráǹdì. Ṣé báwọn tí wọ́n mọ̀ nípa nǹkan ṣe mọ́ gàdí wo kí nínú wọ́n gàdí òsì báyìí, wọ́n ṣe wọ́n ràn wọ́n òsì káàkiri. Ẹ sọ àǹfààní kan táwọn àgbàlagbà arábítà tí wọ́n bẹ́ ń bẹ̀ lónìí, tí wọ́n bẹ́ ń bẹ̀, ẹ sọ àǹfààní ẹyọ kan tí wọ́n ṣe fún Ìsìlámù ilẹ̀ Yorùbá. Àǹfààní kan náà ti tó, ẹ bá lè lìsì ẹ̀ jáde. Wọ́n rí ìlú tí ń gbóná, wọ́n rí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó wà nínú adúrú prẹ́yọ̀ yẹn, Wàláhì wọ́n tún bá dákun. Ṣé ọba Ghandi tó wà ń bẹ̀ lónìí, sóun ló fi ìmáàmù Ògbómọ̀ṣọ́ jẹ ìmáàmù ni? Ṣèbọ́ba àtàná ló fi jẹ́? Òun ò ṣe mọ́ ọba Ghandi. Táwọn bá fẹ́ sùn re, tí wọ́n fẹ́ kú re, lóòótọ́ ọ̀rọ̀ lu wọn ni, àmọ́rọ̀ Islam bẹ́ẹ̀ kàn wá. Wọ́n fi stylishly dojú Islam bolẹ̀. Ẹ̀yin tẹ́ wá jẹ́ mùsùlùmí, ẹ wá nítorí owó tẹ́ gbà àti àkúhùn jẹ àtẹnujú òfò tẹ́ ṣe, ẹ fẹnu àbùkù kan Islam látara àwọn mùsùlùmí. Inú fídíò tí mo ní mo pàdé yìí náà, inú àwọn fídíò mi ń bẹ bíi mẹ́ta mo pàdé náà tí àwọn àfàdọ̀ hákì ń sọ̀rọ̀ ń bẹ. Àfàdọ̀ hákì, ẹ̀ẹ́jọ́ dádì yín, ìmọ̀ náà fi ń ròyìn dádì yín, ìmọ̀ ń dà lára tí tẹ́wọ́n sọ pé ẹni tí ọba kan bá mú ìmáàmù kan wá, nǹkan tẹ̀lé kinní kan, ìmáàmù ọba Aláké kinní kankankan lẹ́nu àwọn tí wọ́n pera wọn ní rọ́bítọ̀, láwọn tí wọ́n pera wọn lágbàgbàlú, wọ́n dó lẹ́yìn ẹni tí ó fẹ́ dojú Islam bolẹ̀ lódìdí ìlú kan. Wọ́n gbè lẹ́yìn ẹni tó fẹ́ dojú Islam bolẹ̀ against ẹni tó gbé Islam dání nítorí pé ò ti tẹ̀lé yín. Ó kẹ̀ sí gbogbo àwọn tẹ́ fídíò yìí náà ní ká máa káwọ́ pọ̀nyìn lẹ́yìn yín. Ṣèbí tẹ́ fẹ́ dà náà lẹ́tí ń dáhùn, ká máa káwọ́ pọ̀nyìn lẹ́yìn yín. Ẹ fẹ́ ṣe jù bá ń lọ síbà náà làwọn bàbá àtàná ṣe ṣe ká sọ gbogbo àwọn èèyàn dẹrú. Tẹ́ bá ti ń kọjá wájú ilé wa, ẹ gbọ́dọ̀ máa kó bàtà dání tẹ́ bá ti ń kọjá. La ilaha illallah. Ilẹ̀ Yorùbá, kí la ṣe fọ́lọ́run táyé wa fi rí báyìí? Ẹ̀yin àgbàlagbà tẹ́ ẹ sì wá ń bẹ̀, ẹ̀mí yín sì gùn, ẹ̀mí yín tó gùn yẹn yẹ kẹ́ ẹ sọ fọ́lọ́run kó jẹ́ ẹ̀mí yín gbà pàtì. Ẹ láǹfààní kẹ̀kẹ́ tẹ́mi yín gùn lé lórí. Ẹ wo gbogbo ilẹ̀ mùsùlùmí bó ṣe rí rádaràdá gbó mùsùlùmí. Àwọn ọmọ aláṣìṣe jáde. Ẹ wo ẹnu àbùkù náà fi ń kan Islam. Wọ́n fẹ́ àbùkù, ẹnu àbùkù kan Anabi Muhammad, wọ́n fẹ́ ẹnu àbùkù kan Allah, wọ́n fẹ́ ẹnu àbùkù kan Islam. Ẹ ráwọn àgbààgbà àwọn rábítà yóò ráyè jókòó pé wá discipline kan gbọdọ̀ máa wáyé lórí ẹni tí bá sọ̀sọ́ kú sọ, yálà nú àwọn ọ̀dọ́ mùsùlùmí ni o, àbáwọn ọ̀dọ́ ẹni tí èsè mùsùlùmí, wọn ò rí nǹkan kan ṣe ń bẹ̀. Ẹ̀yin wá jáde, ẹ sọ pé àwa rábítà wọn ò já rí nǹkan kan gbà lọ́dọ̀ ìjọba. Ṣé nítorí tẹ́ fi dá rábítà lẹ́nu, torí kẹ́lí bá máa rí nǹkan gbà lọ́dọ̀ ìjọba, àtẹnujẹ, kẹ́lí bá máa tọrọ Mẹ́kà, kẹ́lí máa tọrọ zaka, kẹ́lí máa tọrọ nǹkankan? Tẹ́ bá gbà tán náà, ṣèbí yóò dìjà láàrin yín náà, ṣèbí yóò dìjà láàrin yín náà, níbi káwọn kan jíwó kó, bí káwọn kan gba Mẹ́kà mẹ́jọ pọ̀, bí ká ṣe nǹkankan. Ẹ wá bá mi bí wọ́n àǹfààní wo ẹyọ kan, ẹyọ kan ti tó láwọn rábítà ó dì tá a fẹ́ tẹ́rí wọn bọlẹ̀, tọ́lọ́wọ́ sì bá ní tọ́ba ní dorí wọn kodò. Lẹ́nugbà táwọn mufti Yorùbá gẹ́gẹ́, bàbá Mọ́lásán, lẹ́nugbà tí wọ́n bẹ̀rẹ̀ ẹ̀ṣẹ́ yìí, àwọn ni wọ́n fèsì Yorùbá Nation, wọ́n fèsì Yorùbá Nation, wọ́n dẹ̀ dojú Yorùbá Nation délẹ̀, wọ́n gbọ́ra wọn yédò ní. Ẹ lọ béèrè, Yorùbá Nation ti dàrú. Ẹ̀yin wà ń bẹ̀ tẹ́ ti ń jàjà àgbà, ẹ̀ ń jáde ẹ̀gbọ́n káàkiri, ẹ̀ ń jàjà àfáà káàkiri, ẹ̀yin ò rí kẹ̀kẹ́ sí. Bàbá yìí lọ́wọ́ ronú àtàwọn kọ̀ọ̀kan, wàzírù lẹ Yorùbá, inú àwọn tí wọ́n bá àwọn bàbá àtàná lò ní, tí wọ́n sì máa wà ní mítìn rọ́bítọ̀, wọ́n mọ tí wọ́n jọ ń ṣe ń bẹ̀. Bàbá yìí lọ́wọ́ ẹwà o, ọ̀rọ̀ ti ń bàjẹ́ o, ẹjẹ́ àjòkó. Gbogbo àwọn mùsùlùmí ayé wọ́n ti ń ta ńlẹ̀ Yorùbá yìí o. Àwọn mùsùlùmí ẹnu wọn ọ̀tọ́ ẹ̀tọ́rọ̀ ọmọ láwùjọ o. Ẹjẹ́ pera wa, táwọn rábítẹ̀ ilé bá ń jáde òfó káàkiri, ẹjẹ́ dákan lẹ̀. Àwọn bàbá yìí sì láníyàn tó dáa. Wọ́n ní ẹjẹ́ dákan lẹ̀ tó yẹ pé ńjọ́ tí àwọn bàbá yẹn bá padà padà sórí right sense wọn, á kàn sọ pé ọmọ yín náà lájẹ́ ẹgbà nǹkan yín, a kàn ní ká bá yín ṣiṣẹ́ nígbà tí tá a rí pé ìranu sáré wọnú ẹ̀jẹ̀ yìí ṣe tá a nìyín ra yín mú. Ànábì confirm ẹ̀ kó ń kálukú ló ní lè kúlè ṣètọ́nù hù, ó ń kálukú ló ní ṣètọ́nù rẹ̀ tí ń bá rìn. Ìyàwó Aisha ní wà ànábì nǹkan, ànábì ní bẹ́ẹ̀ ni mí náà ní ṣètọ́nù tèmi, lakinnahu aslama, àmọ́ a'anani Allah annahu aslam. Ọba adẹ́dà ràn mí lọ́wọ́ lórí kó ti gba Islam, ń bá mi ṣe Islam. Tí ó gba àwọn bàbá àbá tí wọ́n dàgbà yẹn náà, sí wọn ò ní Islam, wọn ò ní Ṣètánì tí wọ́n ti ń darí wọn? Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n sóògùn, ọ̀pọ̀lọpọ̀ wọn ni Islam ò hàn lójú wọn. Ẹ gbé wọn jáde, ẹ list wọn jáde, gbogbo àwọn àgbàlagbà arábítà, ẹ gbé wọn jáde. Fídíò kan náà ń bẹ tí mo tún gbọdọ̀ sọ lórí ẹ̀. Bàbá kan tí wọ́n ń pè ní Màmá Abẹ́òkúta àbí Màmá Ẹ̀gbá, fídíò kan ń bẹ tí wọ́n sọ ọ̀rọ̀ tí wọ́n sọ nù fídíò yẹn, tí wọn ò bá ní sọ pé ní ọmọ kékeré ní ń pa àwọn dá sọ̀rọ̀ bí ọmọ sí wọn àbọ̀mọ ọmọ, ó yẹ kí wọ́n ronú kúwàdà lórí ọ̀rọ̀ tí wọ́n bá gbérù ẹ̀ lọ pàdé Ọlọ́run ò lè bọ́lọ̀ dáadáa. Ìmáàmù Ẹ̀gbá, ẹ gbàgbé ẹ̀, gbogbo jẹ́ sọ pé wọ́n pa lágbájá, ẹ pa wá, àwa ti ẹ̀fẹ́ mọ kí ní ọ̀sẹ̀ lálìkí àmọ̀ yẹn. Ẹ̀ka ń fi ẹ̀ka ń halẹ̀ olórí ibú káàkiri, eléyìí á pa eléyìí, ẹ pa ẹ̀pa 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 wá tán, ẹ̀pa wá tán, ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ àmọ́ bí ẹ̀jẹ̀ gbogbo ibi ẹ̀ bílù ṣe ń bàjẹ́ kò dùn mẹ́nì kẹ́kẹ́ nù. Kéèyàn ọmọ sí láyé mẹ́gan pẹ̀lú ibi tí Nàìjíríà dé, tílẹ̀ Yorùbá dé, ó lóore fún yàn. Wọ́n jiyàn gbé lọ́tún, wọ́n jiyàn gbé lọ́sì, àwọn ọmọ yahoo ń ṣe tiwọn, wọ́n á fi àdó kẹlòmíì wájú orí òun á kú dànù, wọ́n á mú ọmọ abáyá sùn, ìyàwó bàbá bọ́mọ sùn. Gbogbo táwọn gbé lójoojúmọ́ yìí, káwọn àgbààgbó sì wà rábítà kan mọ́ rí wọ́n mọ́ lè dìde.
Kéèyàn ànábì ní khairukum, ẹni fi ń lóore jù, man tala umruhu, iná lẹni tẹ́mi rẹ̀ gùn, wa hasuna amaluhu, tí dáadáa sì ń tọwọ́ rẹ̀ jáde. Ẹ̀sọ́ dáadáa tí ń tọwọ́ yín jáde. Káwọn arábí tó wà ń bẹ̀ yẹn pẹ̀lú kílèmù tí wọ́n kílèmù pé àwọn làgbàgbà ìlú, ká má lè announce jáde pé gbogbo ẹ̀yin àyímà, ẹ máa sọ lórí mímbàrí yín, ẹ lo òṣùlùbù azajir, ìdẹ́rùbà fáwọn ọ̀dọ́, ká má wá owó lọ́nà tí ò dá. Ẹ sọ lórí kútúbà júmà, ẹ sọ ní ìdí ìtúnu àwẹ̀ àti iléyá, ẹ máa sọ ní wàásìta gbangba ipe gbogbo àwọn ọ̀dọ́, eré tí wọ́n ń sàì ti pọ̀ jù, wọ́n gbéra wọn sógun owó, wọn ò rí yàn sọ lórí mímbàrí àfi kán máa jà, wọn rí yàn sọ. Ǹjọ́ tí àwọn arábítà yìí ti sọ jáde pé ìkànnà àwọn arábítà tó ti sọ jáde pé ní kóbìnrin ó lo hijab, kóbìnrin ó bo ara rẹ̀, kò sínú àṣà ìsìláàmù, ipe nú àṣà alárúbáwá ni. Ẹ wo báwọn yẹn ṣe sọ, ẹ wo orí TikTok, ẹ lọ wo báwọn obìnrin náà ṣe sọ hijab dà lórí TikTok, àwọn obìnrin tí wọ́n bojú, ẹ wo bí wọ́n ṣe sọ nìkọ́ọ̀bù dà lórí TikTok. Ọlọ́run ni yudinina alayhinna min jalabibihinna. Kí ni túmọ̀ jalbab? Kí ni túmọ̀ hijab? Ẹ̀mí wàrà hijab ẹ̀ kàkà sakọ́tì nǹkan kalẹ̀. Ẹwọ nǹkan àwọn tẹ́ ń pè ní rábítà nù. Mọ bẹ́lọ̀ nínú àánú rẹ̀, tó bá ṣe pé níbi wọ́n ṣe máa bá lọ pẹ̀lú wọ́nran wọ́nran nu, Ọlọ́run dákun bá ní dojú ìjọba wọn dé, bá ní dojú ìjọba wọn dé. Èdè àìyedè dákunjọ ṣẹlẹ̀ láàrin wọn, mọ́jì wọn gbọ́ra wọn yé mọ́, bá ní tú wọn ká. Ẹ̀rù ọba àwọn ọ̀dọ́ mọ́, ẹ̀sọ̀dọ́ tí ń bẹ̀rù mọ́, tó bá dé wá síta gbangba, wọ́n mọ̀ làámọ́lẹ̀ ni pé àwọn sóògùn, wọ́n mọ̀ làámọ́lẹ̀ ni pé ilé ayé àwọn làwọn ń dù, títẹ nìkan bá bàjẹ́ kó bàjẹ́. Nàkíbìlà sọ́rọ́ fi ń sọ ń ta gbangba pé òun máa kórìí búrìn ni, ẹni bá cross òun báyìí, ó bá kọkú, òun lè pádánù. Nígbà tí ò sí wá sí ìbẹ̀rù Ọlọ́run mẹ́ni. Liyatafaqahu fi ddin waliyundhiru qawmahum idha raja'u ilayhim. Àwọn kan dùn ó lé, wọn máa kẹ́kọ̀ọ́, àwọn kan lọ máa ṣiṣẹ́. Táwọn yóò bá dé, tán bá dé sọ́dọ̀ àwọn tí ń kẹ́kọ̀ọ́, kán lè bá máa ṣèkìlọ̀ fún wọn, la'allahum yahdharun. Ìkìlọ̀ dàmọ́. Àwọn èèyàn fi oògùn fara wọn láti ìlú èbó wálé, ẹni tí wọ́n bá fóògùn fà kò jámọ́ nǹkankan mọ́, nítorí pé wọ́n ń gbowó lọ́wọ́ wọn. Àwọn àfáà wọ́n fi àfọ̀ṣẹ́ báwọn èèyàn lò nílùú èbó, wọ́n folúgbòhun gba nǹkan. Àwọn kan náà lọ gba nǹkan láti Saudi Arabia, wọ́n folúgbòhun gba nǹkan. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ kẹ́kọ̀ọ́ ní Medina, tẹ́ ẹ kẹ́kọ̀ọ́ ní Saudiya, tẹ́ ẹ kẹ́kọ̀ọ́ ní Qatar, tẹ́ ẹ kẹ́kọ̀ọ́ láwọn ìlú káàkiri, ẹ padà wálé wá ṣiṣẹ́ o. Iṣẹ́ ti wà ńlẹ̀ o, nǹkan ti bàjẹ́ gan o, nǹkan ti bàjẹ́ gan o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ẹ̀sì rí tí wọ́n ń jà lórí mídíà lórí ọ̀rọ̀ mọ́níhàjì yìí, gbogbo àwọn tí wọ́n lọ kẹ́kọ̀ọ́ láwọn jàmíàtì Islamiyya, jàmíàtì àrọ̀bíyà nílẹ̀ Lárúbáwá, àwọn ní nkẹ́kẹ́ jọ wà láàrin wọn bíi grudges, wọ́n jọ ní problem láàrin ara wọn nílé òkè, wọ́n wá dé Nàìjíríà náà fi ń dà wá láàmú. Torí tí ò bá ní rí bẹ́ẹ̀, tó pẹ́ sí Ọlọ́run la fẹ́ pèpè sí, ìwọ sọ̀n tó yé ọ, èmi náà sọ̀n tó yé mi. Kí ló fà ká mọ yẹ̀yẹ́ ara wa ń bẹ̀? Kí ló fà ká ń búra wa ń bẹ̀? Kí ló fa ọ̀rọ̀ lórí ibú ń bẹ̀? Kí ló fa à ń búra ẹni? Kí ló fa à ń fa ìdí bàbá ẹni jáde? Kí ló fa à ń búra wẹ́ níbẹ̀? Ẹ wá já mọ́ gbọ́, ẹjá gbọ́ ọ́díò yìí.
Ọmọ àlè ní fọwọ́ sí ìwé ní bàbá rẹ̀.
Eléyìí olè.
Àgbàlẹ̀ Yorùbá tó wá wíwá láwà ní Mufti.
Ẹ máa gbọ́ o.
Kò wá ní dáa.
Ẹ dákun, ẹ bá mi comment báyìí pé ọ́díò yìí bá ṣe kí ni o, tọ́díò yìí bá tí fídíò yẹn bá jáde, mi ì fẹ́ ní lórí fóònù mi, ó jẹ́ kí n gbé wá lórí YouTube direct báyìí kájọ máa gbọ́. So tí ẹ̀kọ́ yẹn tọ́lọ̀ bá ní kọ́ pọ̀, ẹ dákun, ẹ máa bá mi gbọ́, ẹ sì máa bá mi béèrè béèrè ń pé ma fa'idatukum mundu nash'a, lágbà tí a ti dára bí tààlẹ̀, kí láǹfààní? Aw mundu ma tawallaytum ar-ri'asa, látìgbà tí wọ́n fi ń jẹ ìjọba ń bẹ̀ yẹn, tẹ́ ẹ ti lẹ́ǹjọ̀gá ń bẹ̀, àtàwọn president general ni o, àtàwọn nǹkan nǹkan tó fi máwọn tiwa náà tí wọ́n wà ń bẹ̀, ma fa'idatukum? Sẹ̀bígbà tí wọ́n fi Abubakar jẹ oyè khilafa, ó ní inni qad wullitu alaykum wa lastu bi khayrikum. Abubakar Siddiq, kò sáàtì kankan bá bá ńlá kó bá yín tó lórí tó Abubakar, àfitẹ́ bá sófò lálìkì àmọ́ lógún. Ó ní qad wullitu alaykum, wọ́n fi yín jọba lémi, wọ́n fi yín jọba léyìn lórí ni o. Ẹ ti rí kí là ń sọ, ẹ máa wẹ́ ni, ẹ máa wo ń tọkọ. Ó ní Allahumma, ẹ máa wo Ọlọ́run ti kọ́kọ́ ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ó ní harib man haraba al-markaz wa mudirahu wal markaziyina al-mukhlisina bil markazi, Allahumma amina ya rabbal alamin. Ṣe rí kí ní àdúrà tí wọ́n ń kọ igẹ́gẹ́ wọn ọmọ túmọ̀ rẹ̀? Ẹ jẹ́ wọ́n á tu díẹ̀ fún wọn. Tí wọ́n bá ní Allahumma, ìwọ Ọlọ́run, harib Báni bájà, báni gbógun ti man haraba al-markaz, gbogbo ẹni tí bá ń gbógun ti markaz, àwọn onígbógun ti markaz, gbogbo ẹni tó kù ní orí manhaji Sheikh Adam, àwọn gẹ́gẹ́ làdúrà yẹn bá wí. Gbogbo ẹni tó ń gbógun ti Sheikh Adam, tí ó pé Sheikh Adam bá ń lọ bí òun lọ bí, gbogbo orú wọn gẹ́gẹ́ ni ẹ̀yin gẹ́gẹ́ lẹ́ ń ṣépè ìlera yín tẹ́ mọ̀. Ẹ wá máa gbọ́.
Iṣẹ́ ni wọ́n gbélé wa lọ́wọ́.
So wọ́n nígbà tí wọ́n fà wọ́n jóye mufti oṣù kẹfà rí, tí wọ́n fà wọ́n jóye mufti oṣù mẹ́fà, ẹ máa gbọ́, oṣù mẹ́fà, wọn aláwọn ò gbọ́dọ̀ wá mọ́ àṣàlẹ̀ ìjábọ̀, àwọn mọ́sálẹ̀ ìwà jábọ̀. Ẹ wá máa wo àbọ̀ tí wọ́n wá já lóṣù mẹ́fà o, ẹ máa wo.
Ní máa rí wọn ká máa dápọ̀ fún ẹgbẹ́ ní iṣẹ́ tẹ́ ẹ bẹ̀ wá, ibi tá a bá dé ní ibi tá a bá dé ní ibi tá a bá dé ní. Òun ló gbé wa dìde wá léde ká wá fún wọn ní rìpọ́ọ̀tù. Nínú rìpọ́ọ̀tù tá a wá fún wa, nígbà tá a bọ́ sí ìgboro, ìgbà tá a bọ́ síta tó pé láti ìjọ náà a sùn àwò orílẹ̀ àdáyà èyí kò.
Ẹ máa gbọ́ o, wọ́n látòṣù kẹfà yẹn wọ́n láwọn ò sùn àwọn òwò. Ẹ máa wọ́rọ́ èrò òfò, èrò, ẹ máa wọ́rọ́ tí wọ́n pa wọ́n láwọn ò sùn àwọn òwò. Ẹ wá máa wo ohun tí wọn ò sùn lé lórí o, ẹ máa wo.
Máa rò wípé ní bí ò bá tẹ̀ ìjábọ̀ fún ìyá yóò jábọ̀ fún ọ̀rọ̀ wa. Ẹ̀yin bàbá wa ilé wa, gbogbo àwọn àlùfáà wa ilẹ̀ Yorùbá, gbogbo àwọn ìmáàmù wa.
Ẹ má bínú pé máa kàn máa dá àwọn kọ̀ọ̀kan bẹ́ ń bí lóhùn tó yẹ pé mọ́kàzì ọ̀hún gangan wọn ò lọ kẹ́kọ̀ọ́ ń bẹ̀ o, kódà àwọn ọlọ́mọ ń bẹ, àwọn kan ń bẹ. Gbogbo èèmù wọn, ẹ kàn máa wo comment wọn bí gbà kan jó lórí ire ni o. Kìí ṣe gbogbo comment làwọn tí ń kọjó lórí ire o. Ẹlòmíì bí kọ́ máa dàrú, bí kọ́ máa bàjẹ́, ibẹ̀ lẹ́lòmíì wà fa. Òun náà kẹ́ ń comment kan lórí òkú náà jẹ́ bona fide member àbí fans nífa. Òun gẹ́gẹ́ nínú sàlẹ̀sàlẹ̀ ọkàn rẹ̀ kò ní ipa kankan, kò ní pàtì kankan tó kónú bóò ní mẹ́ríkàsì òsì lọ́wájú. Gbogbo ẹni tí bá ń dúró lórí pé à bẹ́ẹ̀ ni manhaj Sheikh Adam, ọ̀rọ̀ Sheikh Adam rèé, ní tí wọ́n sọ rèé, ní tí wọ́n fi báwọn àfáà lò rèé, ní tí wọ́n fi ṣe nǹkan kan. Kódà àwọn arábìtà tuntun yìí, mo kẹ́kọ̀ọ́ kan lára wọn, tí wọ́n bá sọ̀rọ̀ kan lọ báyìí, wọ́n dàgbọ́ Sheikh Adam, wọ́n ṣàdúrà fún wọn. Tí wọ́n bá sọ̀rọ̀ kan lọ, wọ́n ṣàgọ́. Gbogbo àwọn eléyìí ní ìsìn wọn ò lọ́nà kẹ́kẹ́ tí wọ́n fi ń kọ́, tí wọ́n fi ń ran mọ́rkàzì lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe dálẹ̀ dálẹ̀ lè tó wípé òǹkálùkù ẹ̀wọ̀n ń kọjú ìjà síra yín, ẹ̀ kíra yín mọ́, ẹ̀ ń sà síra yín, ẹ̀ ń pàdé, ẹ̀ ń pera yín lóko tí ò dá. Àmọ́ torí tí ń kọ́ ọmọ fi wá láàárọ̀ yìí, torí ọ̀gá yín, ọ̀gá yín.
Gbogbo àwọn onímọ̀ nílẹ̀ Yorùbá láwọn tí wọ́n fi ìmọ̀ ẹ̀sìn ìmọ̀lẹ̀sìn òkú ẹ̀sìn múlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ dákun, tí mo bá béèrè lọ́wọ́ yín, ẹ má bínú torí Ọlọ́run. Mọ́sàbí mẹ́rin lálẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Mọ́sàbí mẹ́rin, Abu Hanifa làkọ́kọ́. Málìkì ló tẹ̀lé. Ló tẹ̀lé, Ṣáfì ló tẹ̀lé, Ámbàlì ló tẹ̀lé. Bẹ́ẹ̀ ni ẹ̀rọ kọ́lá. Àmọ́ àwa nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà, ní West Africa, ní North Africa, mọ́sàbí tí àwọn tí wọ́n kí ẹ̀sìn wọlé Yorùbá, mọ́sàbí tí wọ́n lè Yorùbá. Málìkì ẹ̀ṣọ́.
Ẹ jọ̀ọ́, ṣé audio yìí só clear? Dákun jẹ̀mọ́, ó ní àwọn akẹ́kọ̀ọ́ kan tí mo fẹ́ fàyọ́ ń bẹ̀ o. So ó ní àwọn akẹ́kọ̀ọ́ kan tí mo fẹ́ fàyọ́ ń bẹ̀. So ẹ jọ̀ọ́, ṣé kinní yẹn ń clear kí n lè bá àmọ́ bí wàá ṣe máa sọ̀rọ̀ lórí ẹ̀? So wọ́n ní àwọn mọ́sí àbí tá tí ń bẹ, wọ́n ní mẹ́rin ni wọ́n kà wọ́n: Abu Hanifa, Imam Shafi'i, Malik, Hanbali. Àwọn á ní ṣùgbọ́n lọ́dọ̀ tí wọ́n ń lẹ̀ Yorùbá ń bíbí àbí Nàìjíríà, kí Malik láǹtẹ̀lé. Wọ́n là wọ́n ní lánàá lánàá, ẹ ti rí ọ̀rọ̀ àná ni wọ́n ń sọ o. Lánàá tí wọ́n mì ní pé láyé ijó ohun táwọn bàbá yẹn ń bẹ, ẹ máa gbọ́ lọ.
Níjọ́ kìíní àná tí ń jẹ́ lọ́dọ̀ àwọn bàbá wa àkọ́kọ́ kékeré. Àwọn ìmáàmù táwọn tí ń lẹ́yìn wọn nílẹ̀ Yorùbá tó bá ṣe aláwọ̀ àgbáwọ̀, wọ́n káwọ́ báyìí àti wọ́n wọlé.
Dó dó dó, àyẹpẹrẹ wọn o, àyẹpẹrẹ wọn o. So ẹni tí ń sọ̀rọ̀ yìí, àyàfi tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bímọ ní age of 20 ni o. So brother mi ni wọ́n jẹ́ tá a bá jọ jẹ́ family o. Tẹ́lẹ̀ mi lè máa ní àwọn ọmọ kéékèèké yìí. So wọ́n yẹ pé irú àwa yìí ní ẹni tó lè pè á lọ́mọ kékeré ilẹ̀ tó gba 20 years lọ́wọ́ wa o. So irú ẹni tí ń sọ̀rọ̀ yìí, Mufti Abdulrazak tí ń sọ̀rọ̀ yìí, brother wa ni wọ́n yẹ ṣe bàbá sí mi o. So àbúrò sì lè bẹ́gbọ́n rẹ̀ sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ kan bí tó ń kálukú bá gbọ́. Wọ́n ní lánàá lẹ́yìn àwọn bàbá àwọn táwọn ti máa ń kírun lórí mọ́sí àbí Máàlìkì pé àwọn máa ń dáwọ́lẹ̀ ni. Àwọn onísúnà tó ní dé, wọ́n ní ká máa káwọ́ pọ̀nyà sáwọn súnà, wọ́n ní ká káwọ́ pọ̀nyà àbójójú ọ̀nà Ànábì sallallahu alaihi wasallam. So mo fẹ́ máa yanjú ọ̀rọ̀ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ dákun, sáà gbọ́n tí wọ́n sọ ń bẹ̀ wọn, ẹ jẹ́ n tuntun play. Ìyìn fẹ́ parọ́ mọ́ wọn ló jẹ́ kí n gbé fídíò wọn wá o.
Wọ́n ń káwọ́ báyà ní àti wọ́n ń wọ́lẹ̀. Wọ́n ní wọ́lẹ̀.
Jẹ̀mọ́, mọ́sí àbí Máàlìkì kọ́ ní juwọ́lẹ̀ o. Ìntí Máàlìkì sọ láwọn apá kan wọn ni wípé ìkáwọ́ pọ́nyà, ká fi ọwọ́ ọ̀tún sí ọwọ́ àlàáfíà yẹn. Àrínú àwọn jamhur sọ pé súnnà ni. Máàlìkì kan pè ní mustahabu ni o. Ẹ máa bọ́nú tíra o. Ẹ wò ó, èmi ẹ mọ̀ ṣé ọmọ ta fọmọ tí ń jẹ́rú o. Tíra tí mo gbé dání, ẹ wò jẹ̀mọ́, ẹ wò tíra yìí. Wọ́n ní alifikihu ala limadhahibil arba'ati, alifikihu ala limadhahibil arba'ati. Ẹjọ́ só clear, kìí ṣe mujalladu ẹyọ kan o. Òun rèé o. Ẹ ti rí one, one rèé o, two, ẹ ti rí two, three, ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ rí, ẹ ti rí three. Ẹ máa wò jẹ́ máa báwọn ilé tí ẹ̀rọ kódò, ẹ ti rí two rè, ọ̀rọ̀ kódò làwọn èèyàn fi ń ṣe súnà. Fọ́ọ̀dà jẹ́mọ́, four, four rèé o, four, five rèé o, five. Ẹ ti rí báwọn. Tẹ́ bá wá sínú mùjáládù alákọ̀ọ́kọ́ yìí, mùjáládù alákọ̀ọ́kọ́ yìí, ó rèé, alifikihu ala al-madhahibil arba'a. Ẹ̀dọ̀ gbogbo ẹni tí bá ń bú mi, ẹ má bú o. Ẹ má ṣe pé, ẹ má ṣe pé fún ẹ dákun torí tọlọ́hun. Ẹ ti rí alifikihu ala al-madhahibi al-arba'ati. Ìtumọ̀ ẹ̀ ni pé ọ̀rọ̀ fùrú àtànàbí sọ pé man yuridillahu bihi khayran yufaqihu fid-din, ẹni Ọlọ́run bá ro dáadáa rò, ọ̀rọ̀ ẹ̀sìn ni ó fi yé. Sọ̀tẹ́lẹ̀ mi ọba kọ́mẹ̀ntì ó ní àwọn aláàmùdírù ní ọ̀pá yín, ẹlòmíì ní àwọn aláàmọ́ríkàzì ní ọ̀pá yín. Kò sí tó kàwà pẹ̀lú ọ̀rọ̀ mùdírù, wọn rán ayé wọn. Kò sí tó kàwà pẹ̀lú ọ̀rọ̀ mọ́ríkàzì. Bẹ́yìn ṣe ń sọ pé wàhálà àbìkan ní ọ̀pá àyàn, wàhálà àtàwà àwọn ọ̀dọ́ lásán la kàn fèsì yín nínú súnlẹ̀ o. Àwọn ọ̀dọ́ lásán la kàn fèsì yín, tẹ́jẹ̀ ti fẹ́ gbẹ lára yín, ẹ̀jẹ̀ ti fẹ́ tán lára yín, ìdààmú ti dé bá yín. Ṣèbí ni mufti tẹ́ ẹ̀yẹn gẹ́ sọ pé ní òun ò sùn, òun ò wo fódìdí oṣù 6 lòun fi ń dààmú kí. Inú oṣù mẹ́fẹ̀ẹ̀fà tí fi wá ń dààmú kí, ẹ wo rìsọ́ọ̀tì tó mú wá. Ẹ wá padà sínú tíra yìí sẹ́yìn pé al-madhahibil arba'a, mọ́dàbí mẹ́rẹ̀ẹ̀rin tí ẹ dákọ̀ rèé o. Kádẹ̀ sọ pé wọ́n nídìí tíra, tíra mi bẹ́ńbì ó rèé, al-mulakhasul fikihi ó ní al-mulakhasul fikihi. Tí wọ́n bá nídìí ẹ̀ ní tuntun ní mufti gangan tuntun rẹ̀ tó jẹ́ mujalladu 2 táà àti ìjà lẹ́nà lára rẹ̀ rárá, òun rèé. So àwọn efowó ra sọ o, àwọn efowó ra sọ o, àwọn èsì tó tí àsẹ́yìn pé à ń ṣe tí àyí sọ̀rọ̀ lórí ìtọ́ bá yí wa sí nìkan náà láti kíni lásọ. Tí wọ́n bá sì ní páálí jù mí lọ, wọn àti ní PhD, senior mi náà ni wọ́n jẹ́. So ẹni tí ó bá sọ̀rọ̀ kó farabalẹ̀, senior mi ni wọ́n jẹ́. Mi ò kí n ṣe secondary school holder, so mo lè má mọ kéwú, àmọ́ wọn àbá tọ́lọ̀ ní kó yé mi o bí Islam ò ṣe ní lọlẹ̀ tí Islam ó fi máa litakuna kalimatullahi al-ulya, ibẹ̀ lẹ́yìn wọn kálukú gbọdọ̀ dúró sí o. Ẹ wá padà síbi wọ́n ní mabhathu sharhi ba'd sunan as-salah wa bayan al-muttafaq alayhi wal mukhtalaf fihi raf'u al-yadayn. Bá a ṣe gbọ́wọ́ òkè, wọ́n fẹ́ ṣàlàyé rẹ̀ níbi sunna nabi sallallahu alaihi wasallam. Wọ́n wá débì kan, wọ́n wá ní wad'u al-yadi al-yumna. Ẹ máa wọn nǹkan o, wad'u al-yadi al-yumna ala al-yusra, ẹ ti rí, tahta surrati aw fawqaha. Tíra Tíra tí wọn ò bá wọ́ ní káàfà rẹ̀ wá gbé Gẹ̀ẹ́sì. Tíra tí wọn ò bá wọ́ rárá, ẹni kí káàfà yẹn wá gbé Gẹ̀ẹ́sì. Lẹ́gàn parọ́ tara yín jẹ láyé kẹ́ ẹ ṣe rádà dágàgì. Wọ́n ní wádìí òlìyẹ́dìlì yumna, ìgbé ọwọ́ ọ̀tún alal yusra lórí ọwọ́ òsì, tahta surra, nísàlẹ̀ dodo, aw fawqaha, àbí lókè rẹ̀. Wọ́n kọ́ fẹ́ sọ̀rọ̀ lórí ibẹ̀. Ẹwà wọn nǹkan wọ́n ní yusannu wad'u al-yadi al-yumna ala al-yusra tahta surratihi aw fawqaha. Wọ́n ló wà nù súnnà ká gbé ọwọ́ ọ̀tún lé ọwọ́ òsì nígbà tá bá wà lórí ìrun, ká wá gbé sísàlẹ̀ dodo, a sì lè gbé sókè rẹ̀. Wọ́n ní wa huwa sunnatun bittifaqi thalathatin min al-a'imma. Wọ́n ní súnnà ló jẹ́ nífẹ̀ẹ́nukò pẹ̀lú ìfẹ́nukò àwọn mẹ́ta nínú àwọn mẹ́rin láwọn àfà, àwọn àgbà àfà mẹ́rẹ̀ẹ̀rin tí àfà yìí náà káì. Wọ́n ní wa qala al-malikiyyatu, malikiya, àwọn Maliki sọ yí pé innahu mandubun, wọ́n lọ mustahabu ni, wọ́n ní tá a fẹ́ ni ẹnìká gbọ́wọ́ ọ̀tún lọ́wọ́ òsì. Amma kayfiyatuhu, wọ́n ní fanzurha. Ẹ wá máa wo nǹkan, ẹ wá wo bí wọ́n ní alimalikiyatu kọ̀ sẹ́yìn pé ní tí wọ́n pe tíra ni pé ọ̀rọ̀ fíkì lórí agbọ́nrin àwọn àfáà mẹ́rẹ̀ẹ̀rin ní tí wọ́n kulẹ̀ kó kọ tí àánú wọn mú alẹ́ ọkọ̀ kan. Alimalikiyatu qalu wadu liyadi liyumna ala liyusra fawqa surrati wa tahta sadri mandubun la sunna. Ibi malikiya dúró sínú pé ká gbọ́wọ́ ọ̀tún lọ́wọ́ òsì kọ́ wà nísàlẹ̀ dodo àbí lókè èdò àbí níbi igbáyà wa, mandubu ni, Islam fẹ́ ni, kò sínú pé dandan pé kó jẹ́ súnà. Wọ́n ní bisharti an yaqsuda al-musalli bihi at-tasannun, pẹ̀lú májẹ̀mú pẹ́ni tó fẹ́ kírun kó gbà lérò pé n tó ń fẹ́ fọwọ́ ọwọ́ tó ń fẹ́ gbé sáyà yìí, òun fẹ́ fi ṣe súnà, yaani ittiba'u nàbí fi fi'lihi, òun fẹ́ tẹ̀lá nàbì níbi ṣíṣe rẹ̀. Fa in qasada dhalika, tó bá gbà lérò bẹ́ẹ̀ pé òun fẹ́ fi tẹ̀lá nàbì, kana manduban, wọ́n ní mandubu ibi táwọn dúró sínú. Wọ́n ní wa amma in qasada al-i'timad wal-ittika, àmọ́ tó bá kẹ̀rọ pé ó gbà lérò pé nǹkan ṣe bẹ́ẹ̀ nọ́mà nọ́mà ni, fa innahu yukrahu bi ayyi kayfiyya, wọ́n ní kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, makruh ni. Ẹ̀wọ̀n tí Màlìkíyà sọ pé kálẹ̀ ẹ fẹ́ gbọ́wọ́ yẹn sáyà tẹ́ gbọ́tún lọ́sì ní tẹ̀lé pé ẹbẹ́ bí tẹ̀lé ànábì, Islam faramọ́, wọ́n ní mọ̀ndú. Ẹ wá máa wo nǹkan o. So torí àsìkò, Hànàfíyà àwọn dó lórí yí pé àtọkùnrin àtobìnrin tí wọ́n bá kírun kẹ́ gbọ́wọ́ wọn sáyà bẹ́ẹ̀, ọwọ́ ọ̀tún wọn gbé lọ́wọ́ òsì. Hànàbílà náà ṣàfihàn tí túmọ̀ sí pé lọ́dọ̀ àwọn jamhur ká gbọ́wọ́ ọ̀tún lọ́wọ́ òsì. Ẹ wá máa wo nǹkan, ṣé lẹ́yìn òtí ẹ̀ wá ló tiẹ̀ yẹ kí èèyàn sọ pé òun fà in tó ti yọ́n kálukú? Kò sáàfáà kankan ẹ mú jáde nínú àwọn àfáà súnà ọ̀dọ́ gan tẹ́ ń sọ yìí, ẹ mú jáde, ẹ gbé fídíò rẹ̀ jáde lẹ́ni tí ń sọ̀rọ̀ ń ta gbangba tí wọ́n ń sọ yìí pé ìmọ̀ káwọ́lẹ̀ o, tó bá káwọ́lẹ̀ kírun ò nírun. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹni tó bá káwọ́lẹ̀ kírun ọ̀ ní gbalada, ta ló sọ bẹ́ẹ̀? Bó làwọn èèyàn ṣe yá ọ̀daràn báyìí tí ẹ kàn mú irọ́ káàkiri lójoojúmọ́ in tó ti yá àwọn èèyàn? Ẹ dákun, síbi tílẹ̀ Yorùbá dàrú dé yìí, síbi ọ̀rọ̀ wọn káwọ́ sáyà, wọn káwọ́lẹ̀, síbẹ̀ láàmú àfàmọ́ra lọ́wọ́, síbẹ̀ láàmú àfàmọ́ra lọ́wọ́, al-irsal wal-qabd, ṣe láàmú àfà awul isdal, ìdáwọ́lẹ̀, al-irsal. Ẹlọ́kà lọ́dọ̀ àwọn àfà mọ́sálà tó yẹ pé bí táwọn jamhur, la ilaha illallah, ibi táwọn jamhur dúró sí, àwọn bàbá àtàná, ìwọ̀nba tó yé wọn mọ́ iná ni wọ́n ń ṣe. Ọjọ́ tí ìmọ̀ kún sọ́dọ̀ wọn láwọn àgbàlagbà àtàná tá à ń sọ yìí náà, wọ́n ń padà ń káwọ́ sáyà kírun ni. Gbogbo tó àbá yìí ń sọ yìí náà ni wọ́n ń ṣe lọ́jà àbá, wọ́n ń káwọ́ lẹ̀ kírun lọ́jà àbá. Ẹnìkan kò sọ pé wọn ò nírun, ẹnìkan kò sọ pé wọn ò nírun. Kò sókọ tó lè pè mí o nítorí o pè mí. Kọ́lọ́wọ́n bá ti pè mí lẹ́ranko, ìwọ lọmọ tó fẹ́ lọ gbé pàdé Ọlọ́run. Wala tanabazu bil alqab. Sọ̀rọ̀ àwọn tá à sọ pé ó ti bàjẹ́ láwùjọ nu, ara àwọn tó ti bàjẹ́ láwùjọ nìyẹn. Ẹlòmíràn kan sá lanu gbàkà báyìí, akọmọ ìyá rẹ̀ tó jẹ́ mùsùlùmí ló kọ míì tí ò da. Sibabul mùsùlùmí fusuqun. Ọ̀pọ̀lọpọ̀ yín ló fi jẹ́ pé ìrun tẹ̀ ń kí gan, inna salata tanha anil fahsha'i wal munkar, kò rí nǹkan kan gbà Lẹ́fi máa ń sùn lásìkò oorun. Ẹ máa ń sùn lásìkò oorun ni. Ẹ ìrun ò pàtàkì sí yín, kò jẹ́ payọ̀ Ọlọ́run ọ̀ráyè sinmi sínú ẹ̀mí yín. Ẹ wá máa gbọ́rọ̀ ọ̀gá yín lọ.
Ẹsẹ̀ méjì níjọ́ wà lẹ́mọ̀ káàkiri kí wọ́n káàkiri lẹ́yìn bàbá ẹgbẹ́ ìbàbá ìmọ̀. Tí màá ń bá sálámà níjọ́ wà lẹ́lẹ̀ yóò bá láwọn àbá àwọn ọmọ yìí sálámà bẹ̀rẹ̀ lọ́wọ́ sálámà. Ó di mélòó?
Ẹ máa gbọ́, wọ́n ní jọ̀wọ́n àná Wọ́n ní jọ̀wọ́n àná, táwọn bá wà níbi táwọn ó ti táwọn bá ti kírun tán tán fẹ́ sálámà, assalamu alaikum wa rahmatullah, wọ́n lẹ́ sálámà ẹ̀yọ kan. In tí mufti yín tẹ́ ẹ jẹ́ fẹ́ dá wa padà sí ni pé ní gbogbo mọ́sáàsì náà ká máa sálámà ẹ̀yọ kan. Ẹ̀wá máa fáà náà wá tó sọ pé ní tẹ́ ẹ bá sálámà ẹ̀yọ kan ẹ̀ nírun. Tẹ́ ẹ bá sálámà ẹ̀yọ kan, assalamu alaikum wa rahmatullah, ìyín lọ́rọ̀ yàn. Kẹ́ ẹ sálẹ̀ èkejì pé assalamu alaikum wa rahmatullah, súnnà ni. Ọlọ́run sì ni wa ma atakumur rasulu fakhudhuhu wa ma nahakum anhu fantahu. Ìntà nẹ́bì tí mo rán sí yín bá mú wá, ẹgbẹ́ mú sísìn. Gbogbo àwọn bàbá tí gbogbo yín parọ́ mọ̀ yìí, kìí ṣe rú orí ojú ọ̀nà òfò tẹ́ ìwà yìí làwọn wà. Ẹ̀yin bàbá bàbá wa tàná ṣerú ilé tí wọ́n gbélé wà nígbà tí ìbáyìí pé ẹyẹ hànà lọ́mọ, ṣèbílẹ̀ alámọ̀ inú ilé tí wọ́n fi kinní kan ọ̀pẹ sílé rẹ̀ tí wọ́n kegi mọ́lẹ̀, ṣèbí lọ́pọ̀lọpọ̀ àwọn bàbá tàná ń gbé. Ṣébẹ̀lẹ̀ yín gbé lónìí ni? Èwo lọ́tàn èsì inú wọn? Èwo ni wọ́n fi mọ́tò gbé lọ tí dẹ́fà ń lọ lọ́tọ̀ tóun lọ lọ́tọ̀? Èwo ni kọ́ńfọ̀ yìí tẹ̀lé nú wọn? Èwo ni ọmọ wà nínú ebútú? Ètí ń sọ̀rọ̀ yìí ní ìsìn, àwọn bàbá àtàná wọ́n ń gba àwẹ̀, wọ́n ń gba àwẹ̀ bó ti yẹ pé kò sí nínú ìlànà súnà. Wọ́n gba Rọ́jàb, wọ́n gba Ṣàbán, wọ́n tún fi Ramadan lé. Ẹbí bọ̀dá tí ń sọ̀rọ̀ yìí pé Ramadan wọn gan só pé, ẹbí wọn lérè pé sí Ramadan pé ẹ̀dà wọn làmúlẹ̀ Yorùbá lánàá tẹ́lẹ̀ wọn èé mọ́sù lẹ̀, ó ti láwọn tí wọ́n máa ń mú lẹ̀ inú àwọn tí wọ́n máa ń mú lẹ̀ inú àwọn tàná náà láwọn tí wọ́n máa ń mú lẹ̀. Ìgbà tó ti di pé ẹlẹ́fẹ́ máa múlẹ̀ gan, Ramadan ọ̀fẹ́ dùn mọ́ lójú àwọn èèyàn, torí pé bí ká fẹ́ rósù wọ́n fi mọ́ pé ká ẹ̀dàkùn sáwọn àlékún sáà, ṣé wọ́n ti rósù ní ibẹ̀ yẹn? Wọ́n tún pé ìlú mi, ẹ̀dàkùn ẹ̀yìn ará Kánò, ṣé ti rósù ẹni kankankan? Kí ni yẹn máa ń dùn gan pẹ̀lú kẹ́ ẹ mọ̀ wípé wọ́n oṣù ọ̀yọ́, oṣù ti fẹ́ yọ, tójú òfin Ọlọ́run lábẹ́ súnmù li ru'yatihi wa aftiru li ru'yatihi. Òkè sí ń gbà táwọn àbí fẹ́ sọ pé súnmù li telescope, sọ́sọ́ bẹ́ẹ̀ fa wa aftiru li telescope. Wọ́n ní ìmọ̀kan ni àbá ń jiyàn pé mọ̀ ni ìmọ̀ yẹn, irin ẹlẹ́tún irinṣẹ́ ló yẹ kí mọ̀ yẹn ó jẹ́ tí ó máa fi wúlò fẹ́sìn, kò yẹ kó máa takò tá nàbì bá mú wa. Ìmọ̀ yẹn ló yẹ kẹ́ ẹ máa gbé jáde ńjọ́ tí wọ́n bá lóṣù ọyọ gangan. Alẹ́ ìjọ́ tí wọ́n bá lóṣù ọyọ, ẹ ti gbé jáde látọ̀sán, ẹ ti máa yẹ̀ wò bó ni bo ni wẹ́dà dé dúró, torí pé ìmọ̀ ni tí wọ́n máa clear, tí wọ́n máa bá yín wò bẹ́ẹ̀ ni wẹ́dà dé dúró, ẹ á máa fi wò ó káàkiri yóò fẹ́ dàbí pé ẹ̀sùjò bò ó. Arábìnrin ngúnmà alaykum, tẹ́sùjò bá ti bò ó, fa akmilu iddata thalathina, ẹ kọ̀mplìtì la ilaha illallah. Bẹ́ẹ̀ ọba ti tẹ̀lé súnà nẹ́bí, àgbákò lèyàn máa bá káàkiri. Èèyàn kàn mọ̀ pé òun wáyé, ayé rẹ̀ ó kàn rí rédèrèdè, yóò máa ṣe rédèrèdè, yóò máa láyé ẹrú, kò ní free. Ìsìláàmù lẹ̀sìn tó mú al-hurriya wá, freedom. In tó bá ṣe léèwọ̀ nìkan ló ní ẹ jìnnà sí, in tó bá ṣe lọ́nà yóò ní ẹ̀sìn tágbára yín bá ká ń bẹ̀, tó ní ẹ ṣe gbogbo ẹ̀ ni.
Nígbà wọn àná tí àwọn bàbá wa tí wọ́n bá ta tó bá dé àsùbá fún wa níbi rákà lẹ́ẹ̀kejì, wọ́n wà á dákẹ́ lọ, wọ́n máa ń sọ kí ní ní ọdún wọ́n pè é. Àlùkò ó ní mélòó? Nígbà wọn.
Sẹ́rí gbogbo àwọn nǹkan tí wọ́n lì sílẹ̀ kọ̀ọ̀kan yìí, ọlá pé mo ṣe wo fídíò ẹ̀, mo ní kí n sáré wá sọ̀rọ̀ lórí ẹ̀ ni o. Gbogbo àwọn nǹkan tí wọ́n sọ̀rọ̀ yìí lórí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bí à ń sọ̀rọ̀ kùnúùtì ni o, níbi ìran àsùnbà ni o, sọ́jọ́ ràn yẹn ni. Tí ó bá nídìí wọn èké kùnúùtì náà lọ ka tíra, tí ó bá nídìí náà bàbá yín tí wọ́n ṣe ń gbà náà, ibi táwọn gbọ́ yé, ìwọ̀nba tíra tí wọ́n kà tó jẹ́ tíra dùrúsù làwàlíyà, tíra àwọn àṣàyọ̀rọ̀, ìwọ̀nba tí wọ́n kà ń bẹ̀ náà ni wọ́n ń lò ń gbà náà. Lọ́jọ́ tí ìmọ̀ dé ògóńgó lọ́dọ̀ wọn, bàbá wo lẹ túrí títún ka kùnúùtì lẹ́yìn àsùbà? Torí ẹ̀kan sáà ń pariwo níjọ́ wọn àná, gbígbà pé báà náà lọ́jọ́ orí tí náà ti lòkè tó tẹ̀ ń pariwo níjọ́ wọn àná, níjọ́ wọn àná, níjọ́ wọn àná tá à ń sọ ìgẹ̀ igbó lẹ́wà ń gbà náà. Kónkàlùkù ó flashback ẹ pa bàbá ìkan tí wàá sọ̀tàn gbésí ayé wọn fún wa. Ipe ní nǹkan bíi 30, 40 years ago, ibo ni wọ́n wà tí wọ́n pariwo níjọ́ wọn àná, níjọ́ wọn àná kí ni? Òkè ṣé níjọ́ wọn àná náà láàmú fi ṣe Islam lọ, níjọ́ wọn àná à ní tẹ̀síwájú mọ́. Ọ̀làjú dé, gbogbo nǹkan dìrọ̀rùn, àwọn èèyàn kọ tíra, wọ́n ń sáyé láǹfààní, ẹ̀yin ń dá wa padà sí ọjọ́ wọn àná, ọjọ́ wọn àná. Kò yẹ kẹ́ ẹ lè lẹ́táìsì sínú ilé yín. Tẹ́ bá ilé lẹ́táìsì sínú ilé yín, ọmọ àlè ní ẹ̀ tẹ̀lé àwọn bàbá yín jọ wọn àná sáwọn lẹ́táìsì. Ṣé kò sówó tí wọ́n fi lẹ́táìsì ń gbà náà? So níjọ́ wọn àná, ṣé fẹ́ǹsà ni wọ́n ń gùn? Níjọ́ wọn àná, wọ́n rìnṣẹ́ lọ Mẹ́kà ní. Tẹ́ bá ilé pàdé irú mufti yìí nínú aeroplane, ó yẹ kí wọ́n lẹ̀ wọ́n fọnù bọ́lẹ̀. Gbà níjọ́ wọn àná wọ́n rìnṣẹ́ lọ Mẹ́kà ní, kò yẹ kẹ́yìn kò yẹ ká lè bá yín bì. Tó bá di bí ọ̀rọ̀ ayé, wọ́n múra kẹ̀kẹ́ kí wọ́n máa ṣe fáàrí. Tó bá di bí ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n máa fọwọ́ yẹpẹrẹ mú.
Àwọn tàná wọ́n ṣiṣẹ́ Islam li izzati Islam, kí Islam ò lè bá níyì. Ẹ̀yin tó ní ṣiṣẹ́ Islam li izzati nafs, kẹ́ lè bá níyì lásán. Ẹ̀rọ abẹ́ kọ gáwájú ilé mi, kó kó bàtà dání, kó kó bàtà dání súnkẹ́ ni. Sọ̀táwọn àbá àti wọn kọ wákì fílímọ̀ tí yà aládìyàrí àhíbà tí wọ́n bá kọ́ lẹ̀ láàfó ní àfó ní kí náà lámì àkọ́ dòrédí sọ ní nǹkan èwo tí ẹ ní àfó eléyìí gba àwọn tẹ́ ẹ̀ka náà láyé jọ́ ọ̀nà tí ò jẹ́ mójútó kéw. Wàkí fílímọ̀ tí yà aládìyàrí àhíbà kánú gìyàtà mina zamani ankadi. Tẹ́ bá ní tó bá déwájú ilé àwọn àfà, kó o de nǹkan ẹ̀gùn rẹ̀ kífìlì màtíyà in tó ń gún lọ yẹn dá dúró. Aládìyàrí àhíbà, lójú di àwọn olólùfẹ́, àwọn ẹni rẹ̀ ni wọ́n ń sọ sẹ́yìn ní ẹwà déwájú ilé yín lẹ́nì kí n páàkì mọ́tò. Iṣẹ́ kílẹ̀ ṣe, kílẹ̀ ṣe fẹ́sìn, kílẹ̀ já mọ́nú ẹ̀sìn tẹ́ẹ̀fì ní ti bá fẹ́ kọjá wájú ilé yín kí n kó bàtà dání bíi títa ní. Iṣẹ́ tí mufti lòun fi odidi oṣù 6 sínú o, ẹ wá máa gbọ́ lọ.
Bá a bá kásùbà tán, ìmáàmù wa sọ pé al-wujud, al-qidam,
Alikidam, ẹ máa wò kan. Ah, wàláyì, tírú ẹ bàbá tí ń sọ̀rọ̀ yìí bá lọ jẹ́ pé òun ni wọ́n fi oyè mufti ilẹ̀ Yorùbá ta lọ́rẹ, wàláyì, inú òkùnkùn làwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá wà. Aliwujud, alikidam, ṣé alikidam ni ó jẹ́ alikidam? Bó ṣe wà ní tíra ní mo sọ pé tíra kéékèèké làwọn ilé tún lọ ṣe mọ̀rọ́jà rẹ̀ fa tíra dùrúsù làwàlíyà táwọn ọmọ tẹ̀mídìí ilé ké omi ti kọ́ tán. Tí màá kọ́kọ́ ní ẹ sáà tí ẹ̀ kọ́kọ́ kà á, àmọ́ ẹ mọ́gbẹ́mí lé kẹwàá padà sínú tíra àdọ̀rí. Ẹsẹ̀ oúnjẹ àrí àfáàmù ìdín tíra dálíyà ní ẹsẹ̀ oúnjẹ àrí àríjì bí múná àríjì lè dọ́bì lè rọ́dì láàmà kọ́ bákan wọ́n ní kọ́ múná azizun jáàrú lakinnahu yasilu bihi an walidayni wa maulidi. Ìbáwọn kan gbà náà lọ́dọ̀ àwọn àfẹ́ ẹni rẹ ni sẹ́yìn àfá àti sí ilé yẹn ọ̀dọ̀ ọmọdá ẹ bá yí ọmọ jẹ́ ẹ̀rọ pọ̀lọpọ̀ táwọn ọmọ lọ kọ́ lé kí ó lónìí wọ́n dé padà yahoo ni wọ́n ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ dé padà wọ́n ń fi ẹ̀jẹ̀ ọmọ tuntun fọ ọ̀ǹtú ni. Ọ̀pọ̀lọpọ̀ lọ lé kí ó tó yẹ ká àtìbù ìbẹ̀rù Ọlọ́run lára wọn, ìbẹ̀rù Ọlọ́run dàmọ́ lórí ilẹ̀. Wọ́n tẹ̀lé àwọn ọmọ òfó kí ayé ni. Àṣìlá àwọn àgbààgbà nínú ìlú wọ́n sì gbọ́wọ́ dìkẹ́ táwọn ọmọ olè, àwọn ọmọ àfọ́ ọ̀dọ́ olè bá ti kówó fún ẹ. Ìbẹ́yìn kẹyìn náà lẹ́ ń fẹ́ ànẹ́bí gbáwọn èèyàn, lẹ́ ń ṣe mọ́lúdì, ẹ̀yìn náà lẹ́ ń ṣe ájù kọ́dírì, lẹ́ ń fáwọn yẹn joyè. Wọ́n fa àwọn spọ́pì, wọ́n tó láwọn spọ́pì, àwọn Bobrisky joyè ẹ̀sìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn ọ̀daràn ọmọ nùlú tó ń ti bẹ́ẹ̀ náà. Kí ni wọ́n rí gbọ́ lọ́dọ̀ yín? Ẹ máa gbọ́rọ̀ àfọ́ ní àwọn lọ́dọ̀ àwọn tàná, àwọn wo làwọn tàná?
Ó di mélòó?
Tó ṣe ẹgbọ́n tó sọ́ńbì ní tí àfáà sọ́ńbì ni pé tí wọ́n bá kí ìran àsùbá tán lẹ̀ Yorùbá lánàá lọ́dọ̀ àwọn bàbá tàná, wọ́n á máa kà pé aliwujud, alikidam, alibakọ ìní kẹ́bó sì wà nù tíra ọkàlùkọ́ ka tíra dùrúsù yẹn. Ó wà nígbà ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ mamana al-imanu billahi tafsila. Torí tíra yẹn, bàbá tó bí mi lọ́kọ́ mi, wọ́n sì ní aha aha sórí láti páálí tó páálí ní ọlọ́dún náà ni. Asbaba kan sọ̀rọ̀ 1996 náà ti ní aha ń bẹ lórí wa dòní. Wọ́n kọ́ sọ̀kan mamana al-imanu billahi ijmala, wọ́n tún wá ní mamana al-imanu billahi tafsila. Ẹni tó bá ka tíra yẹn dákọ̀ sí naam. So nínú tíra yẹn wọ́n sọ pé ní al-imanu billahi tafsila, òun náà ní kẹ́ ìròyìn Ọlọ́run bil wujud, bil baqa, bil kidam, bil mukhalafati lil hawadith, al-qiyam bi nafsihi, al-wahdaniyya, al-kalam, al-kituni, as-sam'u, al-basar. Níbi kan wọ́n tún sọ pé as-sami', al-basir, ọba tí ń sọ ni, ọba tí ń gbọ́ ni, ọba tí ń rí ni. Gbogbo àwọn nǹkan wọ́n fẹsẹ̀ ẹ̀rin lẹ́ ń bẹ̀. Ẹ̀dáhùn káwá kásùn bá tán. Àwọn àlàdìkárù àlùwàrídà as-sahiha ń bẹ. Àwọn àkárù tá a ṣe lẹ́yìn gbàtà bá kírun tán, Allahumma anta salam, lẹ́yìn gbàtà bá ṣe istighfar, Allahumma anta salam wa minka salam tabarakta ya dhal jalali wal ikram, tá a máa kà lọ bẹ́ẹ̀ títí dé parí ikhlas àti mu'awwidhatayn. Kẹ́wàá akọjú sáwọn jama lónìí ká ní al-wujud, al-kidam, al-baqa, wọn ní wò pé a sáàyè wàjáàmù rọ́súlì lẹ́lẹ́ tó fẹ́ já padà sí ni ẹ gbádùn. Àbẹ́mọ̀ pé táwọn ilé ìsọ ni pé tàbá sálámà taká kọjú sáwọn jàmá tí wọ́n lè bá àmọ́ dáwó sàárà síwájú wọn náà ní gbogbo àwọn atúmọ̀jẹ́ o. Mùsùlùmí ọ̀mọ àdúrà tí ó ṣe lẹ́yìn ìrun tí wọ́n bá ti wá kírun tán wọ́n àmọ́ jó wàjáàmù rọ́súlì láyì láyà tasasu, wàjáàmù rọ́súlì láyì láyà tasasu, wàjáàmù rọ́súlì láyì láyà tasasu.
Rabbi najjini wa ahli mimma ya'maluna salamun qawlan min rabbir rahim. Nítorí jẹ́ àtúnwọ̀n sí lẹ́yìn ìrúnú fa níbi tọ́lọ́run ti káwọn àfáà jáde ṣiṣẹ́ dé, táwọn èèyàn bá ti sálámọ̀ tán, wọ́n ti máa wà káàdù tí wọ́n ṣe nǹkan kó bí sí ti àtkáà bó dẹ̀ ṣe wà nù lànà súnà Nábì wa Muhammad yẹn sallallahu alaihi wasallam. Ẹsẹ̀ ń jẹrọ àfáà wa fatinu biduniyahu yasiru naqid. Ẹ̀rí nǹkan wọ́n ní mutagafilun an dinihi mutaballid. Bá di bí ọ̀rọ̀ ẹ̀sìn báyìí, wọ́n di ẹ̀hànà, wọ́n dàrú òkú, wọ́n máa wá ní ẹja padà síbi àwọn tànà. Àwọn wo ń tànà gan? Wọ́n yẹ ká bìrà alẹ́ gan pé àwọn wo ni tànà? Ṣé gbogbo àwọn tànà la lè kọ́ṣe ni? Àwọn tí wọ́n pidán nù àwọn tànà náà sáà kọ́ṣe wọn, àwọn tí ń pidán. Kódé mi tún ní comment kan, mò ń kọ ọ̀rọ̀ kan lọ́wọ́ tí mò ń kọ lórí pé gbogbo àwọn tí wọ́n lọ fi nákàlẹ́ bá àwọn ẹlẹ́bọ ọjà lánàá, tí wọ́n fóògùn lọ bá àwọn ẹlẹ́bọ ọjà lánàá lórí pé wọ́n lè ṣe Islam, wọ́n ràn Islam lọ́wọ́. Àwọn ni wọ́n fi ogun tá ń jà lọ́wọ́lọ́wọ́ ńlẹ̀ Yorùbá yìí ní fi lélẹ̀ fún wa, torí pé tí ó bá ní rí bẹ́ẹ̀ ni ẹ̀fẹ̀ lẹ́bọ ọ̀lẹ̀ jẹ́ ọ̀sẹ̀ bọ rẹ̀, ẹ̀fọ́ oníṣẹ̀ṣe lẹ̀ kó sì ṣẹ̀ṣe rẹ̀, ẹ̀fọ́ olóògùn lẹ̀ kó sògùn rẹ̀. La ikraha fi ddin qad tabayyana rushdu minal ghayy. Tí yín ni kẹ́ ẹ ṣàlàyé ẹ̀sìn fún wọn, tí wọ́n bá gbọ́, tí wọ́n bá sì gbọ́, tó bá wúlò fún wọn, tí wọ́n bá wúlò fún wọn, kò sí ntọ́kàn yín. Tó bá dàlì kíámà, ntọ́kàn yín wa ma alayka illa al-balagh, kẹ́ ẹ jíṣẹ́ lásán tí yín. Ọ̀pọ̀lọpọ̀ yín wá lọ ẹ lọ ń ta wọ́n láyà, ẹ jẹ́ mọ̀ pé nǹkan bẹ́nu ẹ̀sìn, ogun náà lẹ́sìn fi ń ta wọ́n láyà àti nẹ́kàlí. Ẹ̀yin lẹ́bàá nǹkan jẹ́ lẹ́ẹ̀já àwọn ọmọ yín gan nílọ síwájú. Nẹ́kàlí làwọn náà gbélé mílé tí wọ́n ń pè lóògùn, tí wọ́n ń pè ní Islam. Nẹ́kàlí ò sí lára Islam. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ní tí wọ́n ti ń lọ gbàjẹ́, wọ́n ń lọ gbẹ́yẹ́ nítorí pé wọ́n fẹ́ di iṣẹ́ ìdá, nítorí pé wọ́n fẹ́ di iṣẹ́ ya, wọ́n ti bàlújẹ́, ẹ bọ̀nà jẹ́. Ẹ máa gbọ́rọ̀ àfáà yín lọ.
Níjọ́ wà náà tó já sí wípé ní tí ìmọ̀mọ̀ bá kí tó bá fẹ́ kí ìṣá ìfún wa. Tí wọ́n bá ti kí ìṣá ìtàn tó ìmọ̀mọ̀ wà sọ fún làdá ti sọ fún wọn pé ní ẹni ó bá pẹ́ lẹ́yìn ó kí ìṣá ìrẹ̀ tó ti dé. Wọ́n bọ̀ wá nínú wa sáfù. Ìgbésẹ̀ ní àánú ẹ̀yà padà àwọn òkú bọ̀ ni wọ́n.
Dúró àfáà yìí, ẹni tí ó bá ti lápọ̀nlé fún súnà nábì kò yẹ lápọ̀nlé lórí ilẹ̀ o. Ẹ lọ ẹgbọ́ kọ́ yídà yẹn yé o. Ẹni tí ó bá ti lápọ̀nlé fún ọ̀rọ̀ Ọlọ́run àti tànẹ́bì, irú wọn tẹ́ bá bọ́ aṣọ yìí kúrò lọ́rùn wọn, kò sí láì fi ń bẹ́ o. Àmọ́ tí Islam kàn fi ń pè wá padà ní pé laysa minna man lam yarham kabirana wa lam yuwaqqir sagirana. Ìyẹn táwa fi ń sẹ́nu kù fún yín nù, ẹ yẹ lẹ́ni yìí láwùjọ o. Islam dá sọ̀rọ̀ yín tán, ẹ máa gbá dáadáa, ẹ máa láwà ní ewé, ẹ wò sọkúsọ tẹ́ ń sọ. Wọ́n ní lọ́jọ́ wọn àná tán bá kírun iṣẹ́ ìtàn, táwọn yẹn bá fẹ́ wá ká sámú, ṣé wọ́n sọ pé ẹ mọ̀ pé lásámú mọ́ ni? Ẹ máa fà tó ní ẹ mọ̀ pé lásámú mọ́ wá. Ẹ máa fà tó ní ẹ mọ̀ pé lásámú mọ́ wá. Wọn ò ní ẹ mọ̀ pé lásámú, àmọ́ kí ló kọ rẹ̀ gẹ́gẹ́? Sọ̀látù tàràwì. Tàràwì, a fẹ́ lọ kí tàràwì, kí ni láì fi ti mẹ́ńbẹ̀? Ẹ tún ń ṣe ìhìyàwó lúgàtì àrọ̀bíyà nínú àwọn ṣẹ̀bẹ́yìn náà lẹ́mọ́ ṣẹ̀bí lágbàáyé wọ́n sáà máa ń ṣe ọdún pé ìgbé èdè Lárúbáwá lárugẹ. Ìhìyàwó lúgàtì àrọ̀bíyà ó ní pé ẹ̀ ń pe èdè Lárúbáwá sáwọn ọmọ yín lẹ́nu. Kí ni Genesis tí wọ́n fi ń pè lásámú? Ẹni káàfà ìwà tún tí wọ́n ń pè ní ásámú gẹ́gẹ́. Ok, ní Yorùbá gan nínú etí ásámú, ok, kí ni kí ló bá lọ nú èdè ásámú, kí ló bá lọ? Àmọ́ torí pé ń sọ́láwù tá a bá nìyẹn, kò sẹ́nì kankan tó ní ẹ mọ̀ pé ásámú ní ásámú. Ẹ yé parọ́ mọ́, ẹ yé parọ́ mọ́. Táwọn ọ̀dọ́ bá dé lónìí náà, a fẹ́ lọ sí sọ́lá, a fẹ́ lọ fún tàràwì, a fẹ́ lọ kírun. Kò sẹ́nì kan tó ní ẹ mọ̀ pé nírun, kò sẹ́ni tó ní ẹ mọ̀ pé ní ásámú, kò sẹ́ni tó ní ẹ mọ̀ pé ní ààwẹ̀. Ẹ wá mọ owó tí bàbá yìí ní a máa padà sí o. Bàbá olóṣù mẹ́fà, bàbá olóṣù mẹ́fà sọ yìí pé ibi tó yẹ ká padà sí ni pé lánàá tẹ́lẹ̀ tán bá kírun ṣẹ́ ìtàn, wọ́n á ti wá fẹ́ bẹ̀rẹ̀ ásámú, wọ́n á sọ pé ń bá tètè dé, ẹ máa wá ideology òfò, ẹ máa wo ibi tí ní 25th century tá a wà yìí, kẹ́nìkan máa dá wa padà sí ayé. Ah, la ìlà ìta aláṣẹ ńlẹ̀ Yorùbá, ìwọ Ọlọ́run, tá a láṣẹ, tá a láṣẹ níbi tí nǹkan bàjẹ́ dé, ẹ̀wọ̀n táwọn eléyìí ní a máa rán. Ah, mú rábìtà tuntun tí wọ́n fẹsẹ̀ rẹ̀ lélẹ̀, Ọlọ́run àbíọ́, dákun jẹ́ wọn oríṣẹ́ ṣe. Lẹ́nu ìgbà tí rábìtà tuntun yìí ń bẹ̀rẹ̀ yìí, gbà wọn ò tí ì polongo rẹ̀ gan ìní wọ́n ti fèsì àwọn ìní bàbá mọ́láàsán mufti ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ tó jòrì jìnnà, ìní wọ́n ti fèsì àwọn Yorùbá Nation, Yorùbá Nation.
Ṣé wọ́n dojúdé àbí wọn ò dojúdé? Wallahi lazim, àti mítìn kọ̀kọ̀ àwọn Yorùbá Nation, wọ́n bẹ̀rù mufti Mọ́lá Hasan débi pé àti kọ̀kọ̀ àti ní gbangba wọ́n jọ ń fà á, kó tó di pọ́nkálùkù náà ń padà wá ń jẹ́wọ́ pé ah, sẹ́ẹ̀rì mufti yìí yìí ẹ̀hànà ni o. Gbogbo ọ̀nà wọ́n fẹ́ gbà bí wọ́n ti bá mufti yẹn bẹ̀, wọ́n fẹ́ gbà bí, torí pé tí wọ́n bá bẹ̀rẹ̀ Yorùbá Nation, ó pè gbogbo àwọn wọ́nàwọ̀nà arábítà àtàná yìí, ó pè wọn, torí pé wọ́n lè jọ mọ́ exchange oògùn ológun náà jọ ni wọ́n, ológun náà jọ ni wọ́n jọ mọ́ exchange oògùn, wọ́n jọ mọ́ exchange nákàlí, wọ́n jọ mọ́ exchange kúndí kúndí tí wọ́n jogún lọ́dọ̀ àwọn bàbá wọn tàná. Ṣé àná ló ṣe ẹ̀ka wà ní àbónì sánà ló ẹ̀kọ́ wà? Wọ́n mọ̀ dáàrú illa al-amsu wal-yawmu wal-ghad fadhaka zamanu baynana yataraddad. Bá ṣe máa lọ àná, òní táwọn ń lò lọ́wọ́ yóò di àná fáwọn kan. Bóòlù ẹ̀yin yóò ṣe ṣe òní tí ó fi dàná rí fáwọn kan. Ẹ̀yin ọ̀ranyùn ẹni á máa padà sọ́dọ̀ àwọn tàná káàtì wá fẹ́ kásámú àní gbogbo ẹni tó bá ẹsẹ̀ dé kó kì í sẹ́ rẹ̀ kó pé pérépéré kó bá lórí ásámú. Àà, ìmọ̀ tó jìndó wá lọ síwájú. Wọ́n lẹ́ni tó déhùn, ẹni tó déhùn tó fẹ́ kí iṣẹ́ ìtì ẹ̀, ó wá bá wọn lórí jàmọ́ tí wọ́n ń kí lọ lórí tàràwì, ó dà níyàn iṣẹ́ ìtì ẹ̀ lẹ́yìn wọn. Ẹ máa wo nǹkan o, àníyàn iṣẹ́ ìlọ́dà táwọn bá ti sálámà níbi rákà méjì tiwọn, yóò dìde láti lọ mú méjì tiẹ̀ wá. Iṣẹ́ ìtì ẹ̀ ti pé báwọn. Tó bá sálámà tó parí ẹ̀kár, yóò wà lọ bá wọn lórí, yóò lọ bá wọn lórí ibo, lórí ásámú tí wọ́n ń kí lọ. Ok, yàtọ̀ sọ wá jẹ́ tàràwì, sẹ́ni tó fẹ́ kírun ọ̀ranyàn só lè dàníyàn ọ̀run ọ̀ranyàn rẹ̀ lẹ́yìn ẹni tó fẹ́ ṣe náfìlà? Àwọn àfáà súnà dé, wọ́n ṣàlàyé ẹ̀ fún wa, wọ́n dẹ̀ ṣàlàyé ẹ̀ tó clear tó dà wá láàmú. Ẹni tó fẹ́ jẹ gbèsè zuhuri, ó bá wọn lórí asri, yóò dàníyàn zuhuri rẹ̀ lẹ́yìn asri. Sọlọ́dọ̀ àwọn bàbá yín tàná, bó wọ́n ṣe ń kí tẹ́ni á padà síbi àwọn tàná. Inna dina yusrun, ìsìláàmù tọ́lọ̀ fi rán nábì, ẹ̀sìn tó lọ́rùn ni. Tẹ́yìn bá sọ dì nira fúnra ara yín, pọ́blẹ́mù tí inú la salata idha uqimatil maktuba. Lóòótọ́ tó bá ṣe pé ní ọ̀ranyàn ni wọ́n gbé dúró, àní ṣẹ̀ṣẹ̀ máa gbérun míì dúró mọ́. Náfìlà tí wọ́n ń kí lọ́wọ́, wọ́n kí ń jẹ̀mọ́ ni. Jọlá jẹ̀mọ́ kọ́ dàníyàn ọ̀run tí wọ́n fẹ́ kí, tí wọ́n bá ti sálámà kí wọ́n dìde kó kí méjì tiẹ̀, ìrun iṣẹ́ rẹ̀ ti pé. Ó parí àsìkárù tí ó tún lọ bá wọn lórí tàràwì. Tàràwì sì ní ojú ẹ̀yà ànábì wọ́n ti kí, kó tó di pé wọ́n tún wá yẹ súnà yẹn lẹ́yìn gbàtà ànábì lọ tán. Ànábì ní ìfẹ́ jẹ́ ọ̀dọ̀ ọ̀ràn yẹn, torí pé bẹ́ẹ̀ ṣe ń kí lẹ́yìn mi o, bẹ́ẹ̀ ṣe ń kí lẹ́yìn mi yẹn, mò ń bẹ̀rù kí àyà mọ́ lọ sọ̀ka ẹ̀ lórí pé tàràwì náà ti dọ̀ràn yẹn, kó máa di pẹ́ ni tí ó bá kí ọmọ jìyà. Ànábì nídìí tí ìfi jáde wá kí fún yín mọ́nù. Nígbà tó sì yá tí Umaru ọmọ Khattab bá wọn tí wọ́n tún kí lẹ́yìn ànábì, ànábì ní Umaru ní ni'matil bid'atu hadhihi, irú tẹ́ tún dálẹ̀ ìmọ̀ dá. Gbogbo tó wáyé sì ti ní asù lójú ayé ànábì, tí wọ́n bá tún ṣe lẹ́yìn rẹ̀ kò sílẹ̀ fi ń bẹ̀. Ó ní pìlẹ̀ ànábì ló kí táwọn sàábé kí tàràwì lẹ́yìn rẹ̀.
Wọ́n dé lọ́sọ̀ wípé ní.
Ẹ máa gbó kọ o, ẹ máa gbọ́ o.
Ẹ̀yà padà àwọn tó kú bọ̀ ni wọ́n dé lọ́sọ̀ wípé ní ẹ wá wọ́n á béèrè lọ́wọ́.
Nínú ọpọlọ àfáà tí ń sọ̀rọ̀ yìí, àwọn rò pé àwọn tí wọ́n ń kẹ́kọ̀ọ́ súnà, tí wọ́n ń liberate àwọn èèyàn síbi súnà nábì, wọ́n rò pé gbogbo wọn náà lọ kẹ́kọ̀ọ́ Saudi ni. Ìbẹ́ náà àwọn àfáà tí Islam yé ńlẹ̀ Yorùbá, wọn ò kẹ́kọ̀ọ́ ọjọ́ kan ní Saudi Arabia, wọn ò kẹ́kọ̀ọ́ ọjọ́ kan ní Jamiatul Azhar, wọn ò kẹ́kọ̀ọ́ ọjọ́ kan ní Qatar, wọn ò kẹ́kọ̀ọ́ ọjọ́ kan ní Kuwait, wọn ò kẹ́kọ̀ọ́ ọjọ́ kan ní Madina, bèlè pé wọ́n kẹ́kọ̀ọ́ ọjọ́ kan ní Saudi. Ẹ wá dákun, mọ́sí Maliki ní Saudi Arabia, Ọlọ́run ní kémi ó kí mo ṣe Ramadana ní Mẹ́kà rí, mo ṣe Ramadana ní Madina rí, ìyìn lọ kẹ́kọ̀ọ́ ń bẹ̀, mọ́ lọ fúnra mi ni o. Èmi ò wá rí gbà kan tí wọ́n wá fẹ́ kírun, tí wọ́n ní ẹ̀ ń bá ẹ̀ṣẹ̀ dé, alladhi jaa mutaakhiran falyusalli salata al-isha qabla an yakuma ma'ana fi salati at-tarawih. Gbogbo ẹni tẹ́ wà ní Saudi Arabia lọ́wọ́lọ́wọ́, ẹjọ́ tírú ẹ̀ bá wáyé, ẹ bá ní comment. Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, àtẹ̀yin tẹ́ máa wo baful mubashir, tẹ́ máa wo live àwọn Madina àbí Saudi tó jẹ́ Mecca àbí Kuwaiti àbí Qatar, gbogbo ẹ̀yin tẹ́ bá máa wo alibafu wọn alimubashir live and direct tí wọn, ẹ dákun, ẹ járọ̀ mi báyìí. Tí o pé ńgbà tí wọ́n bá kí tàrà, tí wọ́n bá kí ìrun ìṣẹ́ ìtàn náà àwẹ̀, wọ́n àwẹ̀yìn báyìí, mọ́mọ́ àwẹ̀yìn pé likulli man jaa mutaakhiran aw kullu man fatahu salatul isha'i fi jama'a falyusalli isha'ahu thumma. Ẹ̀dàkọ̀ ẹ bá ní mú wá. Àwọn akẹ́kọ̀ọ́ Lázíàrí níwọ̀n àbọ̀dún ta ló ń bẹ̀, ẹ bá ní mú wá pẹ̀lú tẹ́ ń sọ pé lọ́dọ̀ àwọn bàbá àtàná, lọ́dọ̀ àwọn kìíní kan, táwọn bàbá àbàtàná bá ṣe bẹ́ẹ̀, ìdèdè tí wọ́n rí mọ́ Ọlọ́run bá ní sanwó lẹ́sàn rí. Ẹ ń bá ètè dé o, ẹ ń bá ẹ̀ṣẹ̀ dé o, ẹ ń bá pẹ́ dé o, kíṣà ẹ̀rẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan o, wájú ìwà lórí ásámù o. Àwọn tẹ́ ẹni wọ́n kíṣà ẹ̀lẹ́gbẹ̀ẹ́ kan yìí náà, táwọn náà bá pé méjì mẹ́ta, tí wọ́n pé mẹ́rin, sáwọn náà ò ní máa ṣe káàmọ̀, wọn ò ní máa kírun jàmá. Tí ó sì wà nínú Sahih Bukhari, báàbù kan wà níbẹ̀ pé báàbù idha uqimatil maktuba fala salat. Ok, jàmá mélòó wọn àmọ́ kí mọ́sáàsì ń gbẹ̀rán? Àmọ́ mo kàn kọ́kọ́ lé àwọn ọ̀rọ̀ ilẹ̀, mo ń bọ́ àṣàlàyé ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan pé ó ti di ọ̀rọ̀ bíi mẹ́ta sí mẹ́rin báwọn, ẹ̀tún já gbọ́. So wọ́n pe àwọn àfáà súnnà, wọ́n pè wọ́n ní tòkunbọ̀, tó ìjẹ́ pé ẹni tí ń sọ̀rọ̀ yìí náà ọlọ ọlẹ̀ lábá lọ kẹ́kọ̀ọ́ ìsìnmọ̀ bóyá ẹ̀kọ́ wọn lọ kọ́mbẹ̀ àmẹ́ lọ ṣiṣẹ́, wallahu alam. Àmọ́ bẹ́ẹ̀ náà àwọn alátẹ̀lé wọn tí wọ́n kẹ́kọ̀ọ́ Lázíàrí, níbẹ̀ náà alátẹ̀lé wọn tó kẹ́kọ̀ọ́, àfọ́ onílé márùn-ún, àfọ́ onílé márùn-ún, wọ́n kẹ́kọ̀ọ́ ń Jami'a Islamiyya tí ń bá sí tó. Àwọn náà sì máa gbọ́rọ̀ ọ̀rọ̀ yìí, wọn ò ní jáde sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ yìí o, àbí ká máa da tí alẹ̀ lórí, wọ́n há tí à sórí. Ṣé Tòkunbọ̀ lẹ́yìn náà àti gbogbo àwọn tí wọ́n lọ Saudi Arabia nù yín, ṣé Tòkunbọ̀ náà ní? Àfáà àwọn ìdí wọ́n ní kò ṣẹlẹ̀ rí látìgbà tí mo ti máa ń wo ìrun tàràwí wọn. So nílẹ̀ Yorùbá ń bí náà wá ní, ṣé gbogbo àwọn bàbá àtà náà ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀? Kì í ṣe gbogbo àwọn bàbá àtà náà wọ́n ń ṣe bẹ́ẹ̀. Àwọn kọ̀ọ̀kan bẹ́ńgbà tí wọ́n kẹ́kọ̀ọ́ lọ wájú. Èmi lè mọ̀mọ́ tẹlòmíì, ilé ẹ̀kọ́ táwa ti kẹ́kọ̀ọ́, àtọ̀dọ̀ àwọn òbí wa táwa ti kẹ́kọ̀ọ́, àwọn èso bẹ́ẹ̀ yí pé ẹ tẹ́ bá ti wá kí nìkan tíṣà ẹ̀rẹ́ tán pérépéré, gbogbo àwọn eléyìí náà, àwọn tí bá ti ń ṣe bẹ́ẹ̀dì sí iná wọn sọ pé wọn ò nírun. Ẹ máa fà tó sọ pé wọn ò nírun wá, àbírú àgbákò rọ̀wù làwọn eléyìí pa yìí. Àwọn àbá ànábì dé ń bí àwọn àrùn, àwọn sọ wípé ní kò bùkátà kẹ́ ẹ máa dàníyàn jáde, kò bùkátà kẹ́ ẹ sọ pé ẹ ń rojọ́, tó o ti dìde ọ̀fẹ́ kírun, mahallu níyàtí alqalb, ọkàn lọ́dà níyàn rẹ sí, kò ní ìdí ẹ̀ nàwẹ́tù ẹ̀ sìyámà sáì ramadana ńlámù àkún tí sáfàrí ń bàyí dín àwọn kìíní kankan gbélé yóò nítumọ̀. Tàbíyìtù níyà lọ́wọ́ àánú súnà, dàníyàn ààwẹ̀ rẹ lálẹ́ ẹjọ́ táwẹ̀ ọ bẹ̀rẹ̀, dá nǹkan rẹ pẹ̀lú èdè tó o bá gbọ́, kò sí tó lè ń bẹ̀. Yẹ̀sírù lẹ́yìn ànábì gbé wa. Ẹ̀dàkùn, torí aago 11 mo fẹ́ parí.
Tí ìmáàmù rẹ̀ ti juwọ́ rẹ̀ wálé. Ẹ̀ dájú lókun ni wọ́n dé lọ́sọ̀ wípé ní ẹ wá wọ́n á bèrè lọ́wọ́ yín, mọ́sálásí mélòó ló kù tí ìmáàmù rẹ̀ ti juwọ́ rẹ̀ wálé?
Wọ́n lè rán juwọ́lẹ̀ kí o.
Ẹ̀ dájú lókun. So sábà wọ́n ò sọ́jọ́ náà wọ́n.
Ìdáwò ti lọ.
Mọ́sálásí mélòó ló sábà mélòó ló wálé sí?
Ẹ̀gbọ́n ní àmọ́ sálámù. Assalamu alaikum.
Mọ́sálásí mélòó ni wọ́n ti ń ṣe ìlú ìwọlé yìí? Nígbà wà náà tí àwẹ̀ bá dá, tí àwẹ̀ bá dá, tí àwẹ̀ bá dá. Ẹni tí bàbá mi àwọn tèmi yára jákà mi jákà wọn kí lọ lè ṣe ìmáàmù làá gbé jákà jákà lù bí fún.
Ẹ̀jìrí bí àwọn tí ń dùn wọ́n nù, ẹ lọ gbọ́rọ̀ ẹlẹ́nu àfáàdọ̀ hákì náà, táwọn náà lámẹ́ntì pé kí là ń rí gbà lọ́wọ́ ìjọba ẹja ẹ̀wọ̀n nǹkan. Ẹ ti rí wọ́n ní Ummul Qura ní bàbá ó lè márùn ti parí Ummul Qura ní Mẹ́kà. Ẹ̀sùn àǹfààní kan táwọn náà ń ṣe fáàlì ọmọ yìí, tẹ́nìkan wá láyà tí ń pe àwọn tí ń ṣàǹfààní ní Tòkunbọ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀kan sọ pé àwọn yẹn ń yàbò ìbò wọn ò ṣe ní yàbò ìyẹn ẹ̀já mọ̀ kẹ́kẹ́ ńlẹ̀ Yorùbá. Ẹ̀kan forúkọ gbàwọn èèyàn, forúkọ lo kàrámẹ̀ lo lágbọ́n káàkiri. Ẹ máa gbọ́ o. Wọ́n ní zakatul fitiri tá ń pè ní jákà ńlẹ̀ Yorùbá, wọ́n nílẹ̀ Yorùbá lánàá àwọn mọ́ọ̀mù náà lọ máa ń gbé fún. Ẹ wá bi bàbá ìléèrè pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n gbé fún àwọn mọ́ọ̀mù lánàá náà, àwọn tí wọ́n ṣe dáadáa ń bẹnu àwọn bàbá ìkànfẹ́ já mọ́, wọ́n kànfẹ́ mọ́ tọwọ́ bọ̀ wá lẹ́nu. Àwọn bàbá àtàná tẹ̀ ń pariwo pé ńlẹ̀ Yorùbá àtàná, ńlẹ̀ Yorùbá àtàná, ń tí wọ́n bàjẹ́ ńlẹ̀ Yorùbá gan pọ̀. Ń tí wọ́n bàjẹ́ ńlẹ̀ Yorùbá pọ̀, ń bẹnu ọtí pé ní wọ́n bá dáwùjọ àwọn olóṣèlú tí wọ́n bá sọ̀rọ̀, Mọ́kà wọn máa tọrọ, mọ́tò wọn tọrọ, ìgbésí ayé tí wọ́n nìkan wọ́n tọrọ, wọ́n rán Islam kankan lọ́wọ́. Láwọn tẹ́ sọ pé àwọn bàbá yín jẹ́ ń pariwo pé àwọn bàbá yín lẹ̀ Yorùbá tàná, tí wọ́n bá gbé jákà fún wọn, Tí wọ́n há jákà tó ẹ wọ́n há ni díẹ̀ nu wọn ní há jákà, wọ́n fi wọ́n tó ráìsì sínú ilé, wọ́n tó gàrí sínú ilé. Tí Islam bá wá dé lónìí, tí Islam ti ntọ́lọ̀ fẹ́ràn náà gbà wá dé, tó gbé zakatul fitiri o, yóò máa jẹ́ àfọ̀mọ́fẹ́ni tó gbáwẹ̀, yóò sì máa jẹ́ tó mọ̀tán lil masakin, àwọn aláìní wọn ní ayọ̀ fún káwọn àtọ́júbọlé àwọn mọ́mù kí wọ́n máa fi wá dọ́là fẹ́ẹ̀ta ni wọ́n sọ pé ń béèrè mi yẹn. Wọ́n ní àfàwà láti Ìbàdàn ni, kí ni wọ́n gbé wá? Wọ́n ní gàrí ni wọ́n gbé jákà wọn wá. Ẹ lọ yẹ̀ wò tó kóńgò mélòó wọn láti Ìbàdàn, ọ̀dà ọjà abalawa yìí, ẹ lọ Nasar gba kíní yẹn lọ́wọ́ wọn kí wọ́n máa fi wá dọ́là. Àbẹ́rùn kọ́ àwọn àfáà máa fa àwọn èèyàn dọ́là nípa tẹ́gbẹ̀ jákà dẹnu ọ̀nà wáyé tí wọ́n ní eru kí ló ń gbé wá ọkà bàbà. Ó dà pé àwọn ẹlẹ́yà wọ́n fẹ́ máa ta ògì lẹ́yìn àwẹ̀, ẹni káwọn ẹgbẹ̀yàn sínú stọ́ọ̀dù àwọn ẹlẹ́hà náà fi tí súnà wá dé, ó ní ẹ̀rọ ẹ má fa àwọn èèyàn dọ́là o. Ọkọ yọ jákà, ìyàwó yọ sẹ́yìn tí ẹ̀ ṣàlàyé àwọn tí yọ jákà gan sáwọn èèyàn mọ̀ pé àwọn yọ jákà títí dòní obìnrin mi ọmọ pé ẹkún wọn yọ jákà tọ́lọ́run sì kẹun náà. So purpose yẹn fi ní ká yọ jákà kó lè bá a fọ àwọn kùdìẹ̀kudiẹ tó lè fẹ́ sáwọnú Ramadan máa lọ́wọ́, wà tu'matan lil masaki, àwọn aláìní báwa bá ṣe ń dunnú nínú ilé wa ká tètè pín nǹkan. Ló fi jẹ́ pé ní àárọ̀ ọjọ́ ọdún ni wọ́n ní ká yàn. Nígbà mọ́mù kan bá wá kó gbogbo jákà sínú ilé, ọjọ́ wo ni ó yàn, ọjọ́ wo ni ó tó pín tán? Wọ́n sì ní ká tó kírun yídì ní ká ti yọ. Ẹ kàn fẹ́ máa tú ilé agbẹ́là bàbá yín tó ti lọ lórí ni táwọn máa tú àwọn bàbá mi jáde pé oúnjẹ ń bàjẹ́ sínú ilé bàbá mi, jákà mi bàjẹ́ sínú ilé àwọn àfáà mi lánàá, jákà tí wọ́n á yọ sínú ilé àwọn àfáà mi ó bàjẹ́ sínú ilé wọn tí wọn ò rí ọba àwọn mùsùlùmí tí ó jẹ kan tó lọ yídì. Wọ́n sọ jákà àwọn èèyàn di sàárà mọ́ wọn lọ́wọ́. Kàwá ń ṣe wọ́n ràn wọ́n rán ṣé n tó tiẹ̀ wá kàn wá kúnlẹ̀ Yorùbá lélẹ́hùn. Gómìnà ń sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ ní bóyá ní ají camp lánàá àbíjẹta wọ́n ti ń sọ ni tí wọ́n fi stylishly fẹ́ rọ́bìṣì pé mùsùlùmí ní ìjọba Ọ̀yọ́ State kàn. Wọ́n ní ẹni tó sá jájú ní káwọn lọ́wọ́ yàn fún wa, ṣé àwọn ọmọ pé lọ́wọ́ yàn fún àgbà táwọn du tiwọn tí wọ́n fi bọ́ sọ́wọ́ Christian. Eléyìí ń gazuwa fìkìrí, eléyìí ń bẹ́ńlẹ̀, ẹ̀rí yìí ọjà ẹ̀ ń tọrọ bára kí ayé.
Ó lè gbé fẹ́ni tó wù ọ́.
Tí wọ́n bá sọ pé a lè gbé fẹ́ni tó wù wá, á lè tètè yọ. Ẹ wá wò lónìí náà, mọ́sáàsì tọ̀dọ̀ tèmi, àwọn kọ̀ọ̀kan náà sì ń bẹ tó yẹ pé wọ́n dá jákà níjọ sí mọ́sáàsì ọ̀dọ̀ tèmi gángan, tèmi náà jẹ́ máàmù fún wa. Lẹ́ẹ̀kan náà wọ́n bá ṣe ń gbedé náà lọ́dún kọ̀la àbí láàárọ̀ ọjọ́ ọdún káwọ̀ tó kó kí yídì láti kíni láti ha ẹ̀jẹ̀ ọ̀dọ́ sì mẹ́ra ara tiwa. Ṣé bàbá ìmáàmù Ìbàdàn lẹ́lọ́ yọ jákà síwájú inú ilé wọn, jákà wa lọ rẹ́kẹrẹ́kẹ́ sáwọn ni wọ́n máa ha káàkiri. Tẹ̀dọ̀rẹ́ ń pariwo àwọn bàbá ta nẹ lẹ́dẹ̀ bàbá ta nígbà pé bẹ́ẹ̀ náà ni o.
Ìyẹn sì ṣe mọ́sí àbí Máàlìkì. Ẹ wá jẹ́ kí n sọ fún yín. Báwo ni wọ́n fẹ́ padà sí mọ́sí àbí tó jẹ́ ọ̀nà méjì ni?
Àti òye
Lẹ́yìn wọ́n ti gbé ìwé wa bá wa. A sì lẹ́kọ̀ọ́ ìyókù pé tí wọ́n gbé wá bá wa ni wípé wọ́n mú àkàrà dání, wọ́n fẹ́ fi gba góòlù lọ́wọ́ wa. Wọ́n wọ́n sọ wípé ní al-kitabu wa sunna, al-kitabu wa sunna sọ yìí, al-kitabu wa sunna, al-kitabu wa sunna, al-kitabu wa sunna ni wọ́n sọ. Kalimatu haqqin urida biha batil. Kalimatu haqqin urida biha batil. Gbogbo ẹgbẹ́ sọ pé ní Kùránì àtàdísì, Kùránì àtàdísì, ẹ bèrè lọ́wọ́ rẹ̀ sọ́kọ̀lọ́ rẹ̀ ó fi kó Kùránì àtàdísì. Kò ṣe sàárà, kò ṣe dábì.
Ẹjọ́ ṣe ẹ gbọ́ ṣe ẹ gbọ́ ohun tí bàbá ìwí ń bì? Wọ́n ní gbogbo wọn wọ́n dé, wọ́n wà ní alikitabu wa sunna, alikitabu wa sunna. Ó ní tá bá gbé kùránì kalẹ̀, sọ́pọlọ rẹ̀ ló fẹ́ fi gbọ́ kùránì yìí. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí náà, sọ́pọlọ wọn ni wọ́n fi gbọ́ kùránì yìí, sọ́pọlọ wọn ni wọ́n fi gbọ́ hadith ànábì yìí. Ṣebí mọ́nájì ọ̀nà tí àwọn tàná tọ̀ láwọn àfa àtàná tán jẹ́ ní ire tí wọ́n tọ̀ tí wọ́n fi tú kùránì, tí wọ́n fi tú súnà nábì bil isnad, pẹ̀lú chain of transmission tí fi ń bọ̀. Ṣebí làwọn afáà fi gbé kọ́ ìdàkalẹ̀ pé Lawla al-isnadu laqala man sha'a ma sha'a. Tí ì bá ṣe ké bí okun ọ̀rọ̀ Ọlọ́run àtànẹ́bì ṣe ń tó bọ̀ pé lágbájá bá lè láyé, ọgbà lọ́dọ̀ rẹ̀, eléyìí náà bá ọgbà, eléyìí bá ọgbà. Tí ì bá ṣe bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run àtànẹ́bì ni, ọ̀nkálùkù náà bá máa lanu bẹ́yìn bàbá yìí ṣe ń lanu tẹ̀ kàn jam tọ́kì. Dèdè allegation tẹ́ fi ń kí àwọn onísúnnà tí ń sọ̀rọ̀ kìtàbù àsúnnà yìí, kìtàbù ráàsì tí yín náà ṣe bí allegation náà láàfi kàn yín pé ṣé ọpọlọ yín lẹ́yìn náà fi tú Kùránì tí ń bẹ lọ́wọ́ yín. Ah, ọmọ dáa kéèyàn ọgbọ́n o.
Ó sínú àwọn sálàfù lè wọ́n àwọn tó jẹ́ àsàlátù kùrú lè fọ̀tẹ́là, àwọn tá ànábì ti kọ̀nfàmù wípé ẹ bá fẹ́ gba ẹ̀sìn láàrin àwọn 3 ọdún 3, 100 ọdún 3 ilé ti gba ẹ̀sìn. Ẹ wá jẹ́ sọ fún yín, wọ́n lọ.
Ìbò lànàbì sọ pé ẹ bá fẹ́ gba ẹ̀sìn, ẹ máa wo nǹkan. Ẹ máa wo nǹkan. Ibo lànàbì sọ pé tó bá fẹ́ gba ẹ̀sìn láàrin àwọn sẹ́ńtúrì mẹ́tẹ̀ẹ̀ta ẹni ò ti gbà? Ibo lànàbì ti sọ? Ànábì ní khairul quruni qarni, sẹ́ńtúrì tó dáa jù sẹ́ńtúrì ànábì. Thumma alladhina yalunahum, sẹ́ńtúrì tó tún dáa ní làwọn tó tún tẹ̀lé wọn. Thumma alladhina yalunahum, ní tó tún dáa tẹ̀lé iná ní sẹ́ńtúrì tó tẹ̀lé wọn. So sẹ́yìn wá dìtámì pé tá a bá gbọ́ ohun tí ò da lẹ́nu sẹ́ńtúrì kẹta wọn àbí sẹ́ńtúrì kejì wọn, ká má jọ ọ́ pẹ̀lú sẹ́ńtúrì alákọ̀ọ́kọ́. Ọlọ́run ní wa man yushaqiqi rasula min ba'di ma tabayyana lahul huda wa yattabi' ghayra sabilil mu'minin nuwallihi ma tawalla. Gbogbo ẹni tí bá ń fún ọ̀rọ̀ máa nẹ́bì lẹ́nu, tí ó gbọ́rọ̀ sáà nẹ́bì lẹ́nu, tí ń bá nẹ́bì jiyàn lẹ́yìn ìgbà tó dodo ti fojú hàn, wa yattabi ghayra sabilil mu'minin, tí wọ́n ń tọ ojú ọ̀nà tí èso ojú ọ̀nà àwọn mùmìní. Nífẹ̀ẹ́nukọ àwọn mufassiruna, wọ́n ní sabilil mu'minin náà ń bẹ̀ yẹn, òun náà lójú ọ̀nà àwọn sọ̀hábì ànábì sallallahu alaihi wasallam. Àwọn sọ̀hábì ànábì lànábì kírun hàn wọ́n, àwọn sọ̀hábì ànábì lànábì gbàwẹ̀ lójú wọn, àwọn sọ̀hábì ànábì lànábì yọ sàká lójú wọn, àwọn sọ̀hábì ànábì lànábì ṣe kìláfà lójú wọn. Àwọn yẹn ni wọn gbọ́dọ̀ dọ̀rọ̀ rú máa lọ́wọ́. Tábì yìí lè dọ̀rọ̀ rú. Ẹ lọ gbá rìsáàtì lórí ẹ̀. Ló fi jẹ́ pé ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ lọ́dọ̀ tábìí, al-maqtu' lẹ́ẹ̀máa pé al-khabaru al-maqtu'. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ lọ́dọ̀ sọ̀hábà, al-khabaru al-mawquf. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ lọ́dọ̀ ànábì, al-khabaru al-marfu'. Ọmọ tafọ́mọ tí ń jẹ́rú o. Ẹ wá ń pa irọ́ pẹ̀lú emotion fáwọn mùsùlùmí.
Tọ́lọ̀ mọ́sí àbí mẹ́rẹ̀ nìyẹn, mọ́sí àbí tó tẹ̀sùn wọn jù òun ni mọ́sí àbí Málíkì.
Irọ́ làáfà pẹ́ o, irọ́ gidi làáfà pa ń bí o, àmọ́ mọ̀ ń bọ̀ lórí eléyìí.
Kúrò àlẹ́bí yìí sọ̀rọ̀ nípa Málíkì kalẹ̀. Àlẹ́bí ní yóò ṣíkù. Ayé nípa náà yẹ́sùn wọn náà nípa wàlá yẹ́sùn náà àlàmù wàlá yẹ́sùn náà àlìmán àlámù nínú àlẹ́bí Mẹ́dínà. Àtùkọ́ àwọn èrò máa fi bí àti wọ aṣọ nǹkan ìjà nǹkan ìrìn fún ẹ̀sìn wọn. Wọ́n bá wá gbà wọ́n ò ní rí ẹni ká tó nígbà bí àwọn àgbà tó wà Mẹ́dínà. 95% àwọn àgbà láti nígbà tó ṣe sára yìí àti wọ́n wá ní kalẹ̀ ní náà, wọ́n wá tó sọ̀ sí pé ní Ìmáàmù Málíkì rẹ̀.
Ẹ dákun, ṣé voice wọn yẹn clear? Imam Maliki ṣe làdísì ń tú lóòótọ́? Àwọn náà wọ́n ń pè ní Imam Daril Hijra, àbẹ́ ẹ̀kọ́ ni? Ọlọ́run wá ní káwọ́ ó dé Madina ṣẹ́. Gbogbo ẹni tẹ́ bá wà ní Madina lọ́wọ́lọ́wọ́, afárù sáyẹn pé inú àwọn al-adillatul mukhtalafu fiha, inú àwọn ẹ̀tọ́ka, àwọn ẹ̀rí tí yàpọ̀ ẹnu bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn àfáà, òun náà ni amalu ahlil Madina. Àní àwọn al-adillatul muttafaqu alayha mẹ́rin lòun tiẹ̀: alkitabu wa sunna, al-ijma' wal qiyas lọ́dọ̀ àwọn afọ́nì usul. Àwọn ní al-adillatul mukhtalafu fiha, inú ẹ̀wọ̀n ni amalu ahlil Madina tí ma Maliki máa lò, istihsanu bẹ́ẹ̀, masali mursala bẹ́ẹ̀, sadu dhari'a àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá padà sí Madina yẹn, gbogbo ń tààfà yìí ń kà á lẹ̀ yìí lórí mẹ́sàbí Maliki iṣẹ́ tí wọ́n ń ṣe ní Madina. Ìmáàmù tí ń ṣáájú kírun fún wa ní Madina ṣe ń dáwọ́lẹ̀ kírun? Ìmáàmù tí ń kírun fún wa ní Madina lábẹ́ mẹ́sàbí Imam Maliki yìí náà, tí Imam Maliki ń jẹ́ ìmáàmù àgbà ń bẹ̀ yìí náà, ṣe tí ń jẹ́ ìmáàmù Daril Hijra, ṣé tó máa fẹ́ kí tàràwí ṣe ń kọjú sẹ́yìn pé ń bá yẹ̀sẹ̀ dé kó kí ásámù kó kíṣà rẹ̀ pérépéré, ṣe ń kọjú sáwọn yẹn ń bẹ̀?
Ní Madina yìí náà bákan náà pẹ̀lú àdìsí wọn kó tí bóyá pé àdìsí náà ẹnu kún o. Ṣé ìmáàmù tí ń bẹ́ẹ̀ sí sálámù ẹ̀yọ kan ni wọ́n ń sá pé àsàlámù alaykum warahmatullah tí wọ́n sá kejì? Bàbá Mufti Agége, ilẹ̀ ti mọ́, ilẹ̀ ti mọ́, ẹ̀ka ẹ̀kọ́ ń bẹ́, ẹ̀kọ́ ń dé, ẹ̀kọ́ ń bẹ́. Sọ fún wọn pé ẹ̀kájú tí wọ́n ní ẹ̀wọ̀n á ṣe kò sí láì fínú kéèyàn mọ́ kájú nǹkan, kéèyàn mọ́ ní àhìlíyà nǹkan, ó sì sọ pé àyìn kájú ẹ̀. Man qala la adri faqad ajaba. Ń gbọ́rọ̀ yín tán.
Kò sí 900 làbá tí wọ́n máa ń fi wọ́n wájú ẹ̀, 300 ló dé lágbà kúfà ló ti wá. Imam Málìkì nàbí Madina, ó kẹ́kọ̀ọ́ Madina, ó kẹ́kọ̀ọ́ Madina, ó kọ́ ọmọlẹ́kọ̀ọ́ Madina, ó kú sí Madina. Ló fi já sí pé káwọn kan wá dé, àwọn ni ẹ má tẹ̀lé dáadáa. Wọ́n ní àwọn tẹ̀lé àwọn tí àbí wọn ẹ̀yẹ mọ́. Kí làwọn wá tẹ̀lé? Àbáta kan bẹ, Allahu yarhamu. Wọ́n pè ní Sheikh Nasiruddin Al-Albani. Àbọ̀ aláàdìsí ni, àjọ òwe àbọ̀ aláàdìsí ni. Àmọ́ ọ̀rọ̀ àdìsí kọjá pé ẹni tí ò ní àbá àdìsí kò lè lọ́kàn sí pé ní àbá tó pọ̀ ṣé tó ní sáà ọ̀pọ̀ bíi 50 ọdún àti 40 ọdún sísè wọ́n pè ní sífà sọ̀rọ̀ nàbí.
Ẹni tí máa bani lẹ́mìí jẹ́ ni pé ẹni tí ń sọ̀rọ̀ ìtàkásùsù rẹ̀ ọlọ́mbẹ̀ ọ̀rọ̀ hadith o, àtàwọn bí wọn ò mọ nǹkan kan pa ọ̀rọ̀ hadith o, wọn ò mọ nǹkan kan pa rẹ̀ o. Baikuniya lásán wọn ò lè dá túfà tó jẹ́ manzuma ti Baikuniya tí ń sọ̀rọ̀ nípa musalahul hadith, wọn ò lè dá túfà, wọn ò lè dá tú rárá o. Gbogbo nǹkan náà sàfẹ́ yọnu sí, gbogbo tí wọ́n máa yọnu sí náà wọ́n lulẹ̀ ń bẹ̀ náà. Èmi ọmọ ẹ dákun, ṣe dandan kéèyàn má lè mọ òǹdíwọ̀n tó wọ̀n? Man dakhala fi ma la ya'nihi wajada ma la yurdihi. Ẹ máa jẹ́ pé gbogbo eléyìí ọfẹ́ tẹnubọ̀, eléyìí ọfẹ́ tẹnubọ̀, ní tí ọ̀tẹ́ lọ́rùn náà ni wọ́n bá pàdé. Ẹ wá wò kí wọ́n fìyàn jẹ ẹni tí ó máa sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Ẹ wá wo, ẹ wá, la ilaha illallah, ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Ẹ wo, ẹ wo, ẹ wo nǹkan tí wọ́n sọ níbi ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá, níbi tó jú làdé yìí. Bí yóò bá tiẹ̀ máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀, yóò máa balance ẹ̀. Ọ̀rọ̀ báyìí bó ti rí ní níta fún àbáyé sọ rèé. Ah, ta la ṣe ńlẹ̀ Yorùbá? Ọlọ́run ṣàforíjì fún wa, ṣàforíjì fún wa. Bàbá Albani tí wọ́n ń sọ yìí, wọ́n ní wọ́n ṣe tíra kan tá ń pè ní sífàtù sọ̀láàtì nàbíyí sallallahu alayhi wa sallam. Ọmọ ga o. So bàbá ṣe tíra náà lóòótọ́, àmọ́ tó ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ bá fẹ́ lọ wo nǹkan, ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀, tíra táwọn ń sọ, àwọn yẹn ti lọ gbá research, kódà lómi ti kọ báàsù tó fi gba masters yẹ o. Tíra yìí, nínú àwọn research táwa ṣe lórí ẹ̀, tíra yìí táwa ti ṣe lórí ẹ̀ rí tẹ́lẹ̀ ni pé kí ni bàbá gbára lé tí wọ́n fi kọ tíra yìí? Wọn ò bá nàbì láyé, wọn ò sì bá sọ̀hábà, wọn ò bá tábì yìí. Kódà nínú àwọn century 19 something ni bàbá jáde láyé fa ní bàbá Albani. So Ibn Baz wọ́n comment lórí tíra yìí, bàbá Ibn Baz comment lórí ẹ̀, àwọn àfáà pọ̀ tí wọ́n comment lórí kíni o, lórí tíra yìí. Inú àwọn ibi tẹ́mi ó ti wá dúó, tíra sífàtù sọ̀láti nàbí, kí ni bàbá Albani, kí ni bàbá Nasiruddin Albani alayhi rahmatullah, kí ni wọ́n gbára lé? I'tamada Sheikh al-Albani fi kitabihi sífàtù sọ̀láti nàbí bishaklin asasi ala kutubil hadith والسنن المسندة لتحقيق الأحاديث وبيان صحتها. Ìjẹ́ gba alẹ́ náà ni pé wọ́n lọ kọ́ àwọn tíra hadith jọ, wọ́n wá ń yọ nínú ẹ̀ pé àbò lànàbì ti kírun, ojú kòkòrò bó láti kí bá nàbì ti kí, sànàbì ò kírun fáwọn sọ̀hábà ni, sáwọn sọ̀hábà ò kí fáwọn tábì ni, tábì sọ pé ó dájòjì báwọn bàbá àtàná ṣe wá kí lásì gbọdọ̀ kí, sáwọn bàbá àtàná ni wọ́n ní Islam ni, táwọn náà bá kí dáadáa ńkọ́? Ṣèbí ń bẹ́ náà bàbá àtàná tẹ̀ ń sọ yìí, tí wọ́n bá ké fátí àdébi wàhálà dọ́ọ̀lì, ṣèbí ẹ̀ máa ń mì báyìí ni wàhálà láàlì àmì ṣẹlẹ̀ náà wà nínú táwọn máa ṣe lọ́dún sí. Tí wọ́n bá fẹ́ kírun, wọ́n tẹ̀wọ́ báyìí, wọ́n máa ṣe nàwọ́ ètò wárídà sàláàtì ṣubú yìí ìláyé tààlà aláwágíọ́rú. Síbẹ̀ náà ní ká wà dòní níbi tílẹ̀ mọ́dé yìí, níbi ojú làdé yìí, ká sì wà ń bí alẹ́ wágíbẹ́rú. Ọ̀láyìí nǹkan ti sí ọpọlọ yín tẹ́ẹ̀bá rẹni sọ fún yín.
Nítorí iyì àtẹ̀yẹ lásán, iyì àtẹ̀yẹ lásán tẹ̀ ń bá káàkiri. Abrazu masadiri wa maraji'il kitab, in tó gbajúmọ̀ jù tó hàn jù nínú tí bàbá ìgbára lẹ́nu tíra àwọn alikutubu sitta, àwọn tíra mẹ́fẹ̀ẹ̀fà: al-Bukhari wa Muslim wa Abu Dawud wa Tirmidhi wa Nasa'i wa Ibn Majah. Àwọn kutubu siha ní bàbá Albani gbára lẹ́nu tíra tẹ́ ń sọ pé tíra sífàtù sọ̀láàtì nàbí yìí o, ní bàbá yẹn gbára lẹ́nu o. Bákan náà, wọ́n sì gbára lé Musnadul Imam Ahmad bin Hanbal. Bákan náà, Sunanu al-Bayhaqi al-Kubra. Bákan náà, al-Masadiru al-Hadithiyya al-Musnada mislu Sahih ibn Khuzaimah, ọwọ́ àná tí wọ́n gbára lé Sahih ibn Hibban, al-Mustadrak al-Hakim, ọwọ́ ànú ẹ̀. So Mu'jamu Tabarani ọwọ́ ànú ẹ̀, al-Kabir wal-Awsat ọwọ́ à ń bẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí náà, tẹ́ bá lọ padà sínú tíra bàbá Málíkì gángan, ó lè jálé náà ní Ọlọ́run tí a bá ti parí, à ń lọ bí némì kan lónìí, wájú kó bí némì tọ́lọ́run bá ti jọ rẹ̀ rápọ̀, àtúnpadà bọ̀ lálẹ́. Wàá búrí rọ̀bákà átáyà tí yàkàlẹ̀ kí ni tẹ́mi ó fi bọ́ ni. Tẹ́ẹ̀ bá ti lọ lé kí ó ti dáràn, wọn ò ní á máa fi kí ó ṣe fáàrí, wọn ò ní á máa fi kí ó dágbádá. Wọ́n ní ọlọ kí ó kó o lè bá a máa fi ṣàǹfààní fáwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ rẹ̀ àti wọ́n gẹ́gẹ́. Àǹfààní wò ní mọ́ sí fáwọn ilé mọ́? Ẹ̀sọ̀ àǹfààní tí mọ̀ sí fún wọn. Wọ́n wá ń forúkọ rábítà, fídíò rẹ̀ ń bẹ lọ́wọ́ mi o. Wọ́n forúkọ rábítà máa fi polongo pé àwọn fẹ́ máa forúkọ rábítà gba nǹkan lọ́wọ́ ìjọba. Tọ́wọ́ àwọn ilé ìbá tẹ nǹkan lọ́wọ́ ìjọba, kí wọ́n fi ṣe? Wọ́n máa pín náà ní gbogbo nǹkan tí wọ́n ti gbà láti jẹ́ kí wọ́n fi ṣe, nǹkan gbà lọ́wọ́ individual kí wọ́n fi ṣe. Tèmi lójú agbo náà, wọ́n ti ń bun rábítà lówó, wọ́n sì ń sọ pé wọ́n fún bàbá lówó, bàbá wá fún rábítà ní ntẹ́ni tó fowó lẹ̀ sọ pé àwọn fún rábítà ní 2 million. Wọ́n ní wọ́n fún bàbá lówó. Ó dànù the kind, one of the kindness person, they transfer the money to the rabbi nìkẹ́ni. Irọ́ lásán, irọ́ lásán. So ẹjá dóbà ní níbà sí dó, insha Allah ta'ala. À ń bẹ lọ́wọ́ bá lédà wa, mọ́ sí wá ní àṣinilọ́nà fún àlùmọ̀ yìí o, mọ́ sí wá ní ìṣílẹ̀kùn orí ibú kalẹ̀ fún àlùmọ̀. Ibi tá ti dúró ni pé dhahaba ar-rijalu al-muqtada bi fi'alihim wal-munkiruna likulli amrin munkari. Ibi tí ń ti wọlé nù tàbá ti fẹ́ padà wá. So àwọn rábítà àtàná, àwọn ń dá wàhálà alẹ́ láwọn ìlú káàkiri. Àwọn yọ ìmáàmù kan, àwọn tó fi ìmáàmù kan sí Ìnísà ń bẹ́ńbẹ́, Ìnísà Central Mosque, àgbọ̀n kankan pa àwọn dòní. Àwọn rábítà jókòó, wọ́n jókòó kalẹ̀ sójú kan, wọ́n ń jàjà àgbà. Àwọn rábítà àtàná, ìlú ń dojúrú lọ, àwọn ọ̀dọ́ gbọ̀n kankan mọ́, wọ́n balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́. Àwọn rábítà ò rí ìkéde ṣe fún gbogbo ayé pé ẹ̀yin àfáà, ẹ padà sórí mímbàrí yín, ẹ lọ ló bá nẹ́bí ṣe lo mọ́sálásí. Wọ́n rí mọ́sálásí lò mọ́. Àwọn ọ̀dọ́ àfáà kan kọ́ mọ́sálásí lónìí, wọ́n ń lùlù nù mọ́sálásí, wọ́n kó bí olóbìnrin jọ ń bẹ̀, wọ́n ń jójó fò káàkiri. Àwọn rábítà tẹ́lá àwọn jágbé àgbà tó ṣẹ́kù, wọ́n rí nǹkan kan ṣe síyàn. Àwọn ọmọ yahoo pọ̀ nínú ìlú, àwọn ọ̀dọ́ àfáà ń ṣe yahoo, wọ́n ì tún gbá máìkì mú ta gbangba, tẹ́ẹ̀sì mọ̀ pé yahoo ni wọ́n. Àwọn ọmọ wọn náà kọ̀ọ̀kan ti ń ṣe yahoo fa, wọn ọ̀rọ̀ sọ, wọn rí pé eléyìí ò pè. Àwọn ọ̀dọ́ ń bẹ lórí TikTok lóbìnrin tán fi aṣọ ẹ̀há tán fi ń jó. Nígbà tí a wá bí wọ́n léèrè pé lọ́fà, wọ́n sọ pé aṣọ ẹ̀há, wọ́n sọ pé hijab, wọ́n ní kò sínú àrọ̀ ẹ̀sìn, wọ́n lásà lárúbáwá ni, pé àwọn náà dẹ̀ lè wọ̀ bó ṣe wà wọn. Ọlọ́ni wala tubdina zinatahunna. Àwọn ẹlẹ́yà lónìí, àwọn náà ti ń fi chain síbí, wọ́n fi chain síbí ara jàlámí àwọn, wọ́n fi sí nǹkan kan. Àwọn ní kí ló fà á? Wọ́n nítorí pé àwọn gbọ́ lọ́dọ̀ àwọn abẹnugan àwọn rábítà tàná wípé kò sínú Islam, pàṣà lárúbáwá ni. Nítorí bá sì jẹ́ àṣà, ọlọ́nfààní àti ṣe bó ṣe wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lọ́kùnrin, crazy jeans, short knicker, àsìkò òrùn tó wọn ya mọ́sáàsì kírun, ẹ̀ ṣe wá sí ìpayọ̀ Ọlọ́run fún wa, ẹ̀ ń jáde òfó káàkiri. So àwọn rábítà, àwọn àrọ̀bítà tó jẹ̀dídà, àwọn tuntun tòní, ìgbésẹ̀ ti pọ̀ nígbà tọ́rọ̀ ìjáàbù pé wọ́n jáwọn èèyàn wọlé nínú jambu, wọ́n dìde. Àwọn rábítà àtẹlẹ́yìn wọ́n dìde sí nǹkan kan o. Tẹ́ ẹ bá sì rí bí tí wọ́n ti dìde, ẹ jáde, ẹgbẹ́ wọn jáde. Ìyà ọba àmọ́ jẹ́ wọn mùsùlùmí kọ̀ọ̀kan wọn, wọn ọba rẹ ni tó ga báyìí kan fà wálẹ̀ ní tó wù wọn gẹ́gẹ́ nu iṣẹ́ táwọn gbé dání gẹ́gẹ́. Ọlọ́run dákun àbíọ́ o. So wọ́n ní initial as resolve, sáwọn rábítà ni wọ́n resolve ẹ̀, sáwọn ni, sáwọn rábítà ni. Láìgbà tí àfáà làbíbù ti wá lọ ọbẹ̀ gan, táwọn náà ti ń retí ká máa kí àwọn torí pé àwọn lọ ọbẹ̀. Ẹ̀sọ́ nǹkan kan tá a gbọ́ tó jẹ́ nǹkan kan tó wá Halẹ̀ láti Ìníṣà Central Mosque. Kẹ́ẹ̀sì mọ́ ọjọ́ táwọn rábítà dìde ńlẹ̀ tí wọ́n lọ pẹ̀tù sí wọn nú ń bẹ̀. Kàkà tí wọ́n fi dìde lọ, wọ́n ti mọ̀ pé jihad níbẹ̀, wọ́n gba Ògbómọ̀ṣọ́ lọ tí wọ́n ti mọ̀ pé àwọn ò rí bára gbà ń bẹ̀. Wọ́n lọ gbè fọba ń bẹ̀. Tí wọ́n fi tukọ̀, tí wọ́n fi tu ọ̀tún, wọ́n tu òsì, tí wọ́n sì dúró lórí pé ibo làwọn mùsùlùmí dúró sí, ibo ni ọba àtàná dúró sí, kọ́ba tò nínú ògbìyànjú àti dúró ń bẹ̀. Wọn ò rí bẹ̀ dúró sí o. Wọ́n wá dìde ogun ti ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìmáàmù àgbà fúnlù Ògbómọ̀ṣọ́. Ọlọ́mọdé àfáà náà jábọ́. Tí nǹkan kan bá ṣe àfáà náà lónìí, wàláhì làzim, gbogbo àwọn tẹ́ ń pè ní rábítà àtànáì, wọ́n máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni. In táwọn gbé dá nínú ká máa fàwọn yẹn sí yẹ̀yẹ́. Ọlọ́mọ bí ọ wọlé àjọ kan so rẹ, ìmáàmù Tọ́lá tí wọ́n jẹ́ ìmáàmù àgbà fún Ògbómọ̀ṣọ́ tá ń lò lọ́wọ́lọ́wọ́ yìí, jẹ́mi wọ́n gùn pẹ̀lú àlàáfíà. Kódà tó bá ṣe pé nǹkan kan bẹ́nu tó fẹ́ fi dán wọn wò ní kọ̀kọ̀ láàrin wa àti wọn tẹ́lẹ̀, Ọlọ́run àbí ọ wọlé àwọn ọ̀tá tí wọ́n pọ̀ yìí, dákun bá ní gbé nǹkan náà fò wọ́n. Albarku la ilaha illallah. Wọ́n lábẹ́ táwọn náà ṣe bẹ́ẹ̀ kó rí fún wọn, dákun jẹ́ ó rí bẹ́ẹ̀ fáwọn náà. Gbogbo ẹni tí ń rọ ẹ̀dá sáwọn náà, ká ìdá ó rí bẹ́ẹ̀ fáwọn náà. Ẹ̀sùn jàre Adébáyọ̀, wọn láwọn rábí tó ṣe nǹkan kan ní níṣà o. Ibi tí wọn bá ti níjà sówó wọn ò ní lọ. Wọ́n pariwo ẹ̀ka tí wọ́n gba nǹkan lọ́wọ́ ìjọba. Ẹ̀yin náà wojú òtí ẹ̀ tì yín látọdún tẹ́ ẹ ti wà ń bẹ̀, látọdún tẹ́ ẹ ti wà ń bẹ̀, kẹ́ wá mọ̀ ní ọ̀nà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí rọ́bì tó fi máa ní ẹ̀ ní ẹ̀ tí ẹ̀ wà ń bẹ̀ tẹ́ ẹ̀ registration ṣe ẹgbẹ́jọ́ òfò lẹ̀ ń jà káàkiri. Ẹ dákun ẹja. So ẹnìkan ní kí lọ́kàn rábítà nínú Islam ní sáà so kì í sáwọn mùsùlùmí náà ń kírun ń bẹ̀, ìmáàmù bí ò sínú àwọn àyímọ̀. So àwọn àfáà tí wọ́n máa ṣe dánilẹ́kọ̀ọ́ mẹ́, wọn ò sínú àwọn ulama, àbí nìsá ò sínú ilẹ̀ Yorùbá mọ́? Ẹ̀dàkọ̀ Adébáyọ̀, sára ilẹ̀ Yorùbá ní nìsá àbí kìí sára ilẹ̀ Yorùbá? Ẹ̀dàkọ̀ ẹ̀ ń bá mọ̀ nìsá àkọ́kọ́ bẹ̀ bọ́yá ara ilẹ̀ Yorùbá ni àbí kìí ṣe. So tó wá jẹ́ pàrà ilẹ̀ Yorùbá ni, ọkàn àwọn arábìtà gbọ́dọ̀ lọ, wọ́n lọ visit wọn bẹ́. Èyí torí ìrìn irú rìn àrè tí wọ́n rìn wá kí wọ́n ní Central Mosque ọjà bá ń bàdàn tí wọ́n fi sọ̀sọ́ kú sọ ìnísàlẹ̀ ẹ̀wọ̀n lọ. وهذا وصل اللهم وسلم على عبدك ورسولك محمد بن عبد الله وعلى آله وصحبه وسلم. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. Ẹ dákun, ẹ̀ tí ìdáhùn béèrè òun, ṣé ìnísà sára ilẹ̀ Yorùbá ni àbí ìsára ilẹ̀ Yorùbá? Ìdáhùn yẹn ni mò ń retí kí n tó end call, kí n tó end. Ìnísà, wọ́n ní Ìnísà is Yorùbá land in Ọ̀ṣun State. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.